Tó tọ́jú owó sí inú àpò. Ìyẹn wá sọ fún pé kó má tọ́jú ẹ̀, kó máa san. Ó wá sọ, ẹni wá béèrè owó rẹ̀, kí ni ìdájọ́ rẹ̀?
Ọ̀sọ̀nù.
Ìyẹn wá béèrè owó rẹ̀, kí ni.
Alhamdulillah, salatu wassalamu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahabihi wa alaina ajma'in. Ọkọ̀ fọ́lọ́ tọrọ kí a ti kẹ fún wa nàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tí ó tọ́jú owó sọ́dọ̀ yẹn tí yẹn sì ní ẹmọ́ tọ́jú ẹ̀, tó sì ní kíyàn gbà lọ́wọ́ tó láàsì náà ni. So kò ní ìdájọ́ kankan ju pé ọ̀sọ̀nà ọ̀sọ̀nà náà nù tí èèyàn bá ti máa mọ́ sọnù. So owó rẹ̀ sí sàárà. Ọlọ́ta àlàálà.
Ìbéèrè ni pé ìbéèrè alákọ̀ọ́kọ́ méjì ní ìbéèrè mo fẹ́ béèrè.
Ẹ̀yà nù sókè.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé
Ẹ̀yìn kìíní yóò kẹ́.
ọkùnrin kan àti obìnrin kan tó yẹ pé wọ́n jọ ṣe ìṣìnà tó jẹ́ ọmọ mùsùlùmí. Wọ́n wá bímọ. Wọ́n wá bímọ. Àwọn tó jọ ṣe ìṣìnà wọ́n wá bímọ tó jẹ́ pé nínú Ìsìlámù rẹ̀. Ọmọ yẹn tó jẹ́ pé ọmọkùnrin wọ́n padà ṣé bàbá yẹn lè
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun torí tọ́lọ́ ẹ̀yin obìnrin.
so irú bàbá yẹn ṣé lè fi ọmọ yẹn fún ọkọ?
Oyún sì náà ni wọ́n bí só lè ṣe kíni?
Ọmọ yẹn bí ṣé lè fi ọmọ yẹn ṣé lè fi fọkọ tó jẹ́ pé ọmọkùnrin ṣé lè fi fọkọ?
Ó lè fọ́kọ. Kò lè fi fọ́kọ, kìí ṣe ẹni tó bá bímọ sí náà, a ò lè fọ́mọ yẹn lọ́kọ.
Ẹlẹ́kejì
Ó lè ṣe kíni? Àwọn ìdílé bàbá ọmọ àbí ìdílé ìyá ọmọ yẹn, àwọn ni wọ́n lè fi ní ọkọ. Ìwọ tó tí wọ́n tó tán bímọ sí náà fún, ó lè fọ́mọ yẹn lọ́kọ. Ọlọ́ọ̀tà ìwọ tó bá ti wá mọ̀ bẹ́ẹ̀, tètè yá lọ sí àwọn ìdílé àwọn ìyá rẹ̀, kò ní wọ́n fi ọlọ́kọ, bàbá yẹn kọ́ ló fi ọlọ́kọ kò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀, kọ́ mọ̀ jẹ́ pé wọ́n ló tún wá bímọ sínà bí wọ́n ṣe bí wọ́n náà ní ọmọ sínà.
náà ẹlẹ́kejì
So ọlọ́ọ̀tà rẹ̀.
náà ẹlẹ́kejì ni pé àwọn tó máa ń pẹ̀lú àwọn pásítọ̀ yẹn pé bàbá àwọn mọ́tò pọ̀ tó máa ń pariwo ìlú mọ́tò. Àní ìbéèrè ni pé ó lé ọjọ́ kan tí mo ti travel bọ̀, mo sábà ní mọ́tò láti Yànnọ́bà. Pásítọ̀ yẹn sábà wà ní ẹgbẹ́ mi. Ó sáà pariwo sí mi létí, kò jẹ́ ìgbádùn. Ó sáà pariwo débi pé èmi gan fúnra mi gan ìsinmi ìgbà tó yá àwọn tó wà lẹ́yìn wọn tó wọ́n tún gbà. Wọ́n fẹ́ pé pẹ̀lú mọ̀ pé tí irú ẹ̀ bá wáyé pé kí ni wọ́n lè ṣe. Pàtó yá kan fún wọn pé ní báyìí fún ó tún yà á ilé ìfẹ́ pọ̀ tó ń fẹ́ kí èèyàn máa ṣe sínú ẹ̀.
Ẹni tó bá ṣẹlẹ̀ báyìí pé wà ní mọ́tò wọn ń fi ariwo disturb yín, ẹ sọ fún pé kọjọ pé ọ̀rọ̀ tí ń sọ yẹn ó disturb others, ilé disturb ẹ̀yìn tẹ́ jù kò sọ́mọ̀ pé ní mọ́tò lẹ́wà, ẹwà ìsinmi ní ẹwọ mọ́tò fún kẹ́lẹ̀ bá sinmi Lẹ́fi wọ mọ́tò. So bí dẹ̀ sí ń pariwo yẹn, ariwo yẹn ní ńlá. So kò bá jọ kó dákẹ́ wá sí yẹn, kọ́ mọ́ lọ sí níta. So ẹ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ. So ẹ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ tí yóò fi lè gbọ́ yíyé. So tí ọba wa gbọ́ tẹ̀lẹ̀ rí pé lóòótọ́ ẹ lè ṣe farada rẹ̀, mo rò kó yé. So ẹ lè sọ fáwọn èèyàn pé kí wọ́n ní kó dá pé ó ń di sọ̀rọ̀ yìí kíní ní ìlà
Wọ́n lè máa ní èṣù, wọ́n lè máa ní èṣù.
ẹ́ àìṣubú ọkọ̀ ẹni kí bíbá yóò kì í ṣe wáàsí pé ẹ̀yin náà lè ṣe wáàsí kí báyìí ló lè ṣe wáàsí. But kálukú tó wà bíbá yìí ó wá fún píìsì ara ẹni àfọwọ́ mọ́tò ẹ̀ mọ́ tẹ́lẹ̀ mi ń gbé káàkiri. So ẹ̀ sì mọ àárẹ̀ tí ń dí sọ pẹ̀lú mi, ẹ̀ka tó wá pariwo sílé ọmọ ẹlòmí fẹ́ sùn ní sẹ́yìn ìjọ rọrùn sùn.
Ẹlòmí sì wọnú mọ́tò báyìí, ilé orin ló fi ṣe. Kọ́ wọ́n fi dé bus stop òun. So torí pé ẹlòmí ti ṣe wàhálà ó ti rẹ̀ kó tó di pọ̀ wọ mọ́tò. So ẹ ṣàlàyé fún tí ẹ bá gbọ́, so ẹ ní sọ dìjà, àmọ́ ẹ lè wo pé ọ̀nà wọlé lè gbé gbà. Tí bá rí pé wà nípò ẹni tó ti pé bóyá tẹ́yìn náà bá dá wà sílẹ̀, bóyá yóò dákẹ́ ẹnu rẹ̀. So ẹ bá ntọ́ dájú ní kẹ́sì farada yẹn, tẹ́ ẹ bá ti sọ fún tí ọba gbọ́ kẹ́ filẹ̀. Àmọ́ tẹ́ bá rí pé tó bá jẹ́ pé ò ní gbọ́ nǹkan mi ló fi gbọ́, ẹ̀yìn náà dá wà sílẹ̀. Ẹ bá yá ara ni wọ́n tó ní kọ́ méjì oṣù kínní kẹ́ dákẹ́. Wọ́n ní kẹ́ méjì ọ̀dákẹ́. So wọ́n ti rí pé nǹkan mi ń bọ̀ nù. So tẹ́ bá rí pé wà ń kú ẹni tó lè sọ̀rọ̀ tí ò ní kábùkù báyìí, so ẹ̀yin ẹ̀ bá bẹ̀rẹ̀ pé ẹ̀yọ́ bá nábì. Wọ́n bí díà ní wọlé bá wọn, wọ́n tó jẹ́ ń sún náà ní wọlé bá wọn. Wọ́n kà kí ni wọ́n fi wọlé? Inna Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina man yahdihillah. Tí bá sọ English wọ́n sọ tẹ̀ yóò bá sọ ọmọ pé yóò padà fẹ́ dákẹ́. Ẹ wà lọ́rẹ́ ní gíní, ẹ padà fẹ́ dákẹ́ pé àmọ́ ti sọ ní sọ̀rọ̀ lọ́àbí pé ìwà náà lè sí wáàsí, bọ̀tí bíbà yóò kì í ṣe lè wáàsí sídàká sí ní church àbíká lọ bá àwọn èèyàn ní wọ́n ti bíbà yẹn ẹlòmí fẹ́ sún, ẹlòmí ò ti rẹ̀, wọ́n á pariwo. Mo rò pé àmọ́ tó dájú ní bí ká ṣe sùúrù fún kájọ́ bá wèrè rẹ̀ lọ. Ó ti yé ká mọ̀ wò, tá bá ti sọ fún tí ọba ti gbọ́ ká mọ̀ wò. So ọlọ́ọ̀ta à ń sọ fún yín, ẹ̀yin tẹ́ ń rojọ́ ń bẹ̀ wọ́n, ẹbẹ̀rù Ọlọ́run wa, àbí ta ní ká tó fi bẹ̀yìn báyìí, ìbọ́lọ̀ náà ni ẹbẹ̀rù Ọlọ́run ẹ̀dá
Àwọn àìkú. Kí ni ìdájọ́ tó wà fún ẹni tí wàá ka Fátíà lórí ọ̀run lẹ́yìn mọ́? Àti pé tí wọ́n bá wà lẹ́yìn mọ́, ṣé tí wọ́n bá fẹ́ ka Fátíà yẹn, ṣé èèyàn ni máa ka tẹ̀lé mọ́ àbí èèyàn máa yẹ kí ìmọ̀ọ́mù kí?
gbé sẹ́nu
Ṣé tí wọ́n bá fẹ́ ka Fátíà lórí, kí ni ìdájọ́ tó wà fún ẹni tí wàá ka Fátíà lórí ọ̀run tó wà lẹ́yìn mọ́? Àti pé tí wọ́n bá ka Fátíà ní lẹ́yìn mọ́ lórí ọ̀run, ṣé tí wọ́n bá ka Fátíà lọ́wọ́ yẹn máa ka tẹ̀lé àbí ìwọ̀n ayé kí máa ka Fátíà tẹ̀lé pé wọ́n ní kí wọ́n máa tẹ̀lé máa lórí rẹ̀?
ìwò fún kò. Ẹni tí ọ̀kà bá tẹ̀ lẹ́yìn ìmáàmù, àwọn kan gbà náà àfáàbí kò nírun, àwọn kan sì gbà kò nírun, ipò yẹ kó dákẹ́ náà kọ́ mọ́ gbọ́n tí mọ́mù nǹkan. Gbogbo wọn náà lẹ́rìí. Tọ́ lọ́dọ̀ àwọn tó wá ní pé dandan ní káka bó láti wá kà, kò sí ẹ̀rí kan tó sọ bá ṣe kà fún wa, kò sí ẹ̀rí kan tó ṣe kíni tó sọ bá ṣe kà fúnra wa. So àwọn bá kan máa ń ṣe gbìyànjú kí wọ́n sọ pé bóyá tí wọ́n bá ti ka áyà kan kí wọ́n náà ṣe kíni kọ̀ọ̀kẹ́yọ̀ kan. So ó tún sáré listing sí ẹlẹ́ẹ̀kejì tí ó kà. Àwọn kan lè sọ pé tó bá ka fati àti ẹ̀tàn, wọ́n sáré ka fati àti ẹ̀kọ́ tó ka súra, á rí pé èèyàn máa lè díẹ̀, àbí ó máa lè díẹ̀, torí pé àsìkò tí ó fi dákẹ́ tó ti kọ́ ka súra mi ò lè tí ì ka fati àtàn. Èyí tó rọrùn jù náà ni pé bó ṣe sọ pé Alhamdulillah rabbil alamin kó náà rárá sí kíni kó rárá sáré ní tiẹ̀ lẹ́yìn rẹ̀ tí yóò fi ká dé wọ́lá dọ̀ọ̀lì àmín. Orùkẹta sọ yíwá so bí àárín èsì tẹ́lẹ̀ ọlọ́ta àlàálẹ̀.
Ní abẹ́bẹ́ yẹn, àwọn kan náà máa ń kà tí wọ́n jọ ń kí jẹ́ pé wọ́n máa fi máa ń disturb yẹn, jẹ́ pé wọ́n máa kà á jẹ́ pé ìwọ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ò ní gbádùn ara ẹ̀.
Wọ́n lẹ́yìn nǹkan tẹ́ bá ń ka fátí lẹ́yìn máa ẹ máa tó ń ka jáde, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ẹ̀ níjọ́ gbádùn. Eléyìí ọ̀dà tó ká kí wọ́n nìkan mọ̀ kọ́ nǹkan kan, kò nídìí kẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kó sí kíni kọ́ gbọ́.
Wọ́n padà fi dá confusion lẹ̀ fún wọn. Sọ́wọ́lá tààrà náà.
Ìbéèrè mi alákọ̀ọ́kọ́ ni pé, tó bá jẹ́ pé èèyàn kan wà pé níbi bóyá ó máa ń ṣe àká,
Ọmọ
tó bá máa ń ṣe, ó máa ń ṣe àká, tó bá fẹ́ ṣe àká rẹ̀ nílé, ó máa ń fẹ́ kà sókè. Jẹ́ pé nígbà míì
askaru níbo nù?
bóyá ó fẹ́ ṣe àká rẹ̀ normally, bóyá èèyàn fẹ́ wọ mọ́sìkì, wọ́n á fẹ́, ó máa ń kà sókè. Bẹ́ẹ̀ pé bóyá kò ní ẹ̀mí pé òun fẹ́ ṣe sí àgbẹ̀.
Kò sí lẹ́mìí kárí mi hàn.
Irú ìṣesí kí ni advice ẹ̀?
Ẹni tí ń ṣe zikir, bọ́yọ́ fẹ́ wọ tọ́lẹ̀tì ní àbọ̀fẹ́ wọ mọ́sálásí àbọ̀fẹ́ jáde, ọdá kọ́ ara wí kó fún rẹ̀ gbọ́ kọmọ́ sí jáde. Tí bá wọ́n ń ṣe jáde, kálọ́ bá já wá ní tó bá ṣe kíni, tó bá já wá kọ̀ burú. Kálọ́ bá sì ṣe é níṣe pé kẹ́ni tó wà ní ẹ̀yìn rẹ̀ náà kóhun ló lè rántí ṣe é, àbí àníyàn pé káwọn èèyàn lè mọ̀ pé èèyàn máa ń wí nǹkan kan kéèyàn tó wọ mọ́sálásí ni, eléyìí ò burú. Abdullahi ọmọ Abbas ọkà fáàtì àsókè nígbà tí ń kírun sọ̀látùl jánásà. Nígbà tó sì ká sókè tó wọ́n ní pé mo ṣe é bẹ̀ lè ta àlámù annaha mẹ́nà sunna, kí ẹ lè mọ̀ pé nù sunna lọ́wọ́. Ká nítorí kọ́ lè mọ̀ kó fi kọ́yàn lẹ́kọ̀ọ́ ni, kò burú. Sóyè kò burú. Àmọ́ mọ́dún ní mọ́ torí pé kọ́mọ́ padà wá sọ di wọ́n dùn ní mọ́ kọ́mọ́ pariwo sí wọ́n bá wá sọ di kárí mi. Ṣé agbọ́yé báwọn? Wọ́n bá wá sọ di kárí mi. Torí ọ̀dà ká jìnnà sí àárín yẹn. Gbogbo nǹkan bá ti ní káṣe ní kọ̀kọ̀, káṣe kẹ́ni, káṣe ní kọ̀kọ̀ náà ní tó fi ń dájú. So nítorí Ọlọ́run bá ní kí á pè òun dúnà lè jáàrí mílẹ̀ lẹ́kọ̀ọ́ láìsí pé ń tá kẹ́ni tá máa pariwo láti fi pe Ọlọ́run. So torí ìdí eléyìí, ìṣe àsìkárù yìí ni nǹkan tó sì pé ká ṣe jẹ́jẹ́ òun nìpìlẹ̀ rẹ̀, kìí ká máa pariwo sí. Ọlọ́run ní ọ̀dọ̀ rọ́bà kún tàdọ̀rọ̀ án wà kófìyà, ẹ pé ọba yín lẹ́ni tí ó tẹ̀ra rẹ̀ lérí ba fọ́lọ́n, tí ó sì yẹpẹra rẹ̀ níwájú Ọlọ́run. Wà kófìyà, bákan náà ẹ tún pè jẹ́jẹ́. So torí ìdílé a máa ṣe àsìkárù wa ní jẹ́jẹ́, ìyẹn ló dájú. Wọ́n lọ tààlà àná.
Ìbéèrè mi kejì ni pé, tó bá jẹ́ pé family èèyàn ni èèyàn lọ ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ àbí nǹkan, ṣé ó tọ́?
Wọ́n bá kọ̀ bá jẹ́ bàbá yẹn lókè ìgbà tó jẹ́ pé owó tó fẹ́ tọrọ yìí ó ti ní tiẹ̀ lọ́wọ́. Tí bàbá yẹn tí mo gbà lérò ni pé ẹni tó ti dàgbà ni o. Ọmọ tó bá jọmọ kékeré, tó jọmọ kékeré tí ó ti lówó lọ́wọ́, tí ó dẹ̀ ti máa ṣiṣẹ́, tó sì ní bùkátà sí nǹkan lọ́dọ̀ bàbá rẹ̀, kò sí tó burú. Bọ̀ tí ó bá ní bùkátà náà kò gbọ́dọ̀ tọrọ. Kálábà rẹ̀ ti fún ní tí ó tó, kò gbọ́dọ̀ sí kíni, kò gbọ́dọ̀ tọrọ. Òun náà kò sí mẹ́rin. Àmọ́ ń gbà mí ní àwọn ọmọ kéèké ní àwọn òbí wa lè má ti fún wa ní tí ó tó wa káwá béèrè sí. So kò sí nítorí ó burú. Àbí kọjá pé ó ní bùkátà sí nǹkan mi, bóyá ọkàn fẹ́ panu ẹjọ́ ẹgbẹ̀mí lówó kí n fi ra bisikíìtì, tí máa ń bá òbí rẹ̀ sọ̀rọ̀ yóò burú. Àmọ́ àgbàlagbà tí wọ́n náà tó wọ́n ń béèrè owó bisikíìtì, ọmọ tó ń ṣe. So amọ̀yàn kọ́ ní tá à ń sọ. Ìpìlẹ̀ ni pé alẹ́ ẹ̀ gbọ́dọ̀ tọrọ, èèwọ̀ ní ká tọrọ nǹkan.
Ní tó máa mú ọ̀tọ̀rọ̀ nǹkan a jẹ́ pé ọ̀nà ti dí. Ọ̀nà ti gíní kò sí mísìmá tó fi tọrọ tó ní. Ọlọ́lẹ́ àná lọ́la ó ti owó tó fi ra sọ òrí, ó ti yé àbójẹ́ ra sọ ókú bàtà. Wọ́n lè ti mọ bàtà kan mọ́. Bí ó tọ́ fẹ́ lọ kí wọn tẹ́lẹ̀ náà ta ní kọ yọjú sáwọn. Bàtà yẹn náà lọ wọ̀ lọ. Ó dẹ̀ tó ti gbó. Ọ̀rẹ́ rí bàtà tọwọ́ ọ̀rẹ́ rẹ̀ tóun níbi méjì mẹ́ta ó lè tọ́ lọ́wọ́ rẹ̀. Tó kọjọ kó tiẹ̀ fún ní bàtà tọ́wọ́ lọ ilé àwọn ọ̀nà rẹ̀. Ọlọ́run ní ṣètò wa bẹ́ẹ̀. Tó bá tọrọ gbà yẹn kò sí kíni. Ẹ́ orípò ní ìdí ẹ̀. Ìjọ tó sì ṣèyàwó nù ó ní ìdí ẹ̀. So irú yẹn ó dẹ̀ ti ṣe wàhálà òrò owó ni láti fìrà ó dẹ̀ ti ní ìdí kọ̀ wọ́. So ntọ́wájọba wọn ta ní bùkátà sí irú bẹ́ẹ̀ nìkan. Má tọrọ lọ́wọ́ rẹ o, má tọrọ lọ́wọ́ fámílì ewu ọ̀hún. Mo rò pé àyàfi tó bá ní tó jẹ́ dandan tá a sì lógo mísà mísì ọlọ́pàá.
Lábẹ́ ìbéèrè bí a fi ní ọjọ́
Ẹjọ́ lérí títọrọ nǹkan yẹn ká sọ́ra wa gan o, kí ó bú wa ká fi àwọn àdísì ìmọ̀ fẹ́ sèèyàn bẹ́ẹ̀. Ó ti yé ìmọ̀ ẹgbẹ́ ni tó rà ti sọ́ di ṣeréṣeré. Ká tọrọ nǹkan ní àti gíní àti sọ́ di ṣeréṣeré, àkákùn kan tó tóbi mọ́. Ọdẹ ẹ̀ka lè kákùn kan tó tóbi. Òrùkí tá sọ yí báyìí, ó yẹ ká lè kákùn kan tó tóbi. Àìsábà kákùn gbogbo wa la máa fi àti sọ́dásà bòmí gẹ́ni náà ọ̀rẹ́ bòmí lágbo yìí kí n máa dé. Ó dẹ̀ fi tì mí o, ó dẹ̀ jẹ́ kí n máa mú lọ. Kò dáa. Kò sí kí ni? Wọ́n ti mọ́ alá gbogbo wa. So ká gbìyànjú kọ́nà bá kó sí rọrùn fún wa. So láti bẹ̀rẹ̀. So ó yàtọ̀ sí pé èèyàn wá ra nǹkan o. Ọ wá béèrè pé ẹwẹ́ fún wa. Ọ̀tọ̀rọ̀ báwọn ẹsẹ̀ kí ni? Ẹwẹ́ fún wa. Wọ́n sì lè fún olómi àti kankan yìí náà ní sẹ́wọ̀n fi wẹ̀? Kò sí tó burú. Ìyẹn ni òun béèrè bí gift nìyẹn fún pé kọ́yọ̀ fún yín lérí tọ́lá sí. Kí lẹ mú bọ̀ láti ibi tẹ́ lọ? Kí lè pọ̀ tọrọ? Ọlọ́dẹ ni. Ẹwà mú nǹkan bọ̀ látòdé tẹ́ lọ. Ẹ́ tó bá mú nǹkan bọ̀ kí lè pọ̀ ń tọrọ. Ó ti mọ̀ kó lòdì ni yóò sì kí ni? Yóò fẹ́ mú nǹkan bọ̀. Ó ti mọ̀ òun ò lè ṣe kó lòdì, yóò gba ráìsì lé, yóò sì gba mínírà lé. Ó ti yé. Irú yẹn náà lè kó sí o. Ó lè ṣe kí ni? Ó lè kó sí. Torí pé tó gbà wá lẹ́ni ó ti ní tó ṣe kí ni? Ó ti ní tó fẹ́ lò fún. Ìwọ wọn tó fẹ́ wà tẹnujẹ, ó fẹ́ gbà lékún, ó sì ti ní tó fẹ́ jẹ. Kò dá àmọ́rò òde tá à ń sọ gangan ni pé ó yá èèyàn travel nísìn, òde kílẹ̀ bá wa mú bọ̀. Àti ìgbọ̀ká ẹ̀ lọ kánù yìí òní ó sàkẹ́ àlùbọ́sà rà wá. Àbí? Ó sì lọ ájí ń jò ní wọ́n yẹ kó ṣe kí ni? Omi zamzam bó ṣe lè kọ́ ọmọ ẹ̀wá sí kí ni? Ẹ̀mú wa ẹ̀tẹ̀ àrímú fìlà mú bọ̀. Bí pé ó ń béèrè ẹ̀bùn. So nǹkan tó yẹn mú ní báyàn mú bọ̀, ìyẹn ò ní burú. Tábà lè jìnnà sí náà ọ̀dà o, àwọn èèyàn ní ṣe kí ni? Mo rò pé tọ́ wọ́n lọ tààrà.
lábẹ́ ìbéèrè àìmáa máa tọrọ bí a fi ní sí ọjọ́ tí àwọn èèyàn tó wá lọ́dọ̀ àwọn ẹ̀kọ́ àtàbí láti àwọn wáyà ṣé láti ẹ̀mí fún lówó ọdún, ṣé ìyẹn náà kó sínú pé.
Pẹ́sẹ̀ wọ̀n ní pọ́n lówó ọdún kódà tó bá lówó lọ́wọ́. Àwọn ẹkùn yàn tọrọ náà ọkàn ló sáìn. Ó ti ọkàn sí gẹ́ni ló sáìn. So abẹ́kùn yẹn kí sí pé ó bá ní ẹ̀bùn mi nìyàn tó tọrọ nǹkan kí gbọ́dọ̀ wá tó ní ẹ̀bùn mi, ó lè lo àwọn modern way àti modern slang tí wọ́n fi ń béèrè nǹkan tí tọrọ. Sọ pé táwọn ọmọ ẹ̀ta wá fẹ́ tọrọ nínú ìjọba ẹ̀bùn mi, kí ni wọ́n máa ń wí? Ẹ̀pọ̀ sí wa lára, àbí? Ẹ́ Má sá.
Wọ́n sá wọ́n á jẹ́ kórí ẹ̀ wú.
Ẹ́
Wọ́n á jẹ́ kórí rẹ̀ wú.
a máa sá. So ẹ̀pọ̀ sáwọn lára. Òun tọrọ nù. Òun ò lo àwọn gbólóhùn tí yíò tó ti kọ́ mà nǹkan ní ẹbùn mí nìkan ẹbùn yìí ní ẹ̀pọ̀ sí ẹjá jẹ́ ń bẹ̀. Ẹ́ ẹ̀ṣàṣọ alápò àbí? Wọ́n tún ní ẹ̀ṣàṣọ alápò. Ẹnu wá gbẹ. Ó ti bá àwọn ẹ̀rí ni. Wọ́n ní wọ́n tún ní ẹnu wá gbẹ náà ẹjẹ́ òtútù. So ọgbọ́n táwọn fi ń tọrọ nù. Torí wọ́n tó ní ẹwà sọdún fún mi náà nì, ẹ dálẹ̀ fún wa. Ẹsẹ́ kí ni? Ẹ dálẹ̀ fún wa. Wọ́n náà sì ní tó lè fi dálẹ̀ fúnra rẹ̀ ọ̀ dálẹ̀ fún rẹ̀. Ní ọ̀dà ọ̀ntọ̀rọ̀ náà nù. Ẹ gbọ́, wọ́n tọ̀rọ̀. Tó bá dálẹ̀ fún ọ, ó kù sọ́wọ́ rẹ̀ bí ó sì dálẹ̀. Gbogbo ọ̀nà ìjẹ́ ká sọ́rọ̀ fún kìíní yóò àtàfà àtọmọkéwù àtọmọdé àtàgbà, Ọlọ́run jọ rọrùn fún wa. Mọ̀ yìí jùgbọ́n dáadáa. Ọlọ́run jọ rọrùn fún wa. Gbogbo àtàwà tó fẹ́ máa kó sí, Ọlọ́run máa rán wa létí. Yóò wá jọ rọrùn fún wa láti jìnnà sí. Ọlọ́run
Bí o ti rí pé ẹbí àyà tí ẹ kó sílẹ̀ kan pé kuntum khayra ummatin ukhrijat lin-nas. So àwọn kan wà ní pé wọ́n máa ń lo àyà yẹn tí àwọn ọlọ́dẹ máa ń káàkiri tí wọ́n ń travel tí wọ́n máa sọ pé àwọn lọ sí dáwà. Àwọn ọmọ máa ń lò lẹ́yìn pé àyà yẹn jẹ́ ẹ̀rí fún níta wọn sí ẹ̀. So wọ́n á lè pè pé ẹgbẹ́ sí ní kàmá bẹ́ẹ̀ tó sì bẹ́ẹ̀ náà lórí fún àwọn
sáwọn dáńsì jáde bóòdó sí wá bá jáde mu.
bẹ́ẹ̀.
Wọ́n ní kẹsẹ̀ dáwà ẹ̀pìyàn sí dáadáa, ẹ̀pìyàn sí ẹ̀kọ́ bàjẹ́. Ẹwọ́ kìíní yìí, ẹ̀pìyàn sí dáadáa, ẹ̀kẹ́sì kọ̀ bàjẹ́. Sókè lọ́wọ́ lọ pẹ̀lú ìbàjáde bẹ́ẹ̀? Sáà dájò kó ń lè sáà pìyàn sí dáadáa ni, sáà sì kọ̀ bàjẹ́ ni. Sí dandan ní ká wá ṣẹ̀ṣẹ̀ travel kákó ládùúgbò ká tó lè gbé kíni, ká tó pa àwọn èèyàn sí dáadáa? Kìí sí débẹ̀. Burúkítà ń sọ yí báyìí. So ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn tí wọ́n ń lọ àyà ẹ̀hún náà ni yàtọ̀ sí yẹn ni, so kò sí ẹ̀rí fún jáde. Ó ti yé nísìn. Ẹ̀ṣẹ̀ dáwà ni. Ẹni bìkíbi lọ́ti ṣe kíni láti lè ṣe. So lábẹ́ bẹ́ẹ̀ wá ni pé àwọn tí wọ́n ní ká ṣe dáwà tí wọ́n ń lo àyà yìí fúnra wọn náà ni, wọn ò wọ́ tẹni tó ṣe dáwà, wọn ò wọ́ ti kíni ẹni tó yẹ kó ṣe dáwà. Ìdí ni pé wọn ò ní mà. Ẹni tí ó sì ní nǹkan fákédò ṣẹ́yìn láàyè òtí, ẹni tí ò ní nǹkan ò lè fún yẹn. Ẹni tí ò ní nǹkan ò lè ṣe kíni, ò lè fún yẹn. Ẹni tí ó bá pa àwọn èèyàn sẹ́sìn ọgbọ̀rọ̀ nímà ni. À ń sọ̀rọ̀ nà sí alẹ́ ẹ̀kan bí ká máa ṣèkìlọ̀ fúnra wa, bẹ́ẹ̀ náà ẹ̀bẹ̀ kọ́. Ìkìlọ̀ tá a ní o ṣe a ní kọ́ ọ̀rọ̀ gbígbá wá sí o. Nítorí bá gbọ́ níwà tó jódodo sọ fáwọn èèyàn. Kìí ṣe pé wọn náà wà gbé máìkì wọn ńlá sí ọmọ sọ̀rọ̀. Ọkọ̀ kan lẹni tó sì bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ṣèkìlọ̀ fún, gbà nímọ̀ràn. Má sì báyìí mọ́kọ̀dá wá sí táyẹn gbogbo mùsùlùmí nù. Àmọ́ kọ́ wá gbígbá wá sí kọ́ sọ́rọ̀ ẹ̀dí lẹ́kṣọ́rà lọ́sàn gangan. Eléyìí ìranù ni tó bá ti ní mọ̀ nípa rẹ̀ tó di ẹ̀gbọ́miyé, ìranù ńláńlá ni. Eléyìí sì ní lára tí ń ba ẹ̀sìn jẹ́ ni. Káwòjúwe nísìn káwà náà dálèwé lẹ̀, ká dálèwé lẹ̀, káwá ní káwọn àwọn everybody kọ́ wá wọṣẹ́ kọ́ mọ́ wá tíìchì níbẹ̀. Kí fọ́gá kó tó gẹ́ni kọ́ apply. Kí bọ̀dá káfíńtà káwọn náà ṣe gẹ́ni kọ́ apply. Printer kọ́ wọ́n lọ ṣe gẹ́ni, panabita kọ́ wọ́n lọ ṣe gẹ́ni kọ́ apply. Kálukú wá ní èmi máa kọ́ àwọn SS1. Ọ̀gá ní sọ yìí wọn SS1 ló máa kọ́. Kí wẹ́dà lóhun ó ṣe gẹ́ni, Àwọn Jesus 2 lè lè kọ́ tó. Ṣé ẹ gbà wọn sílẹ̀ yìí? Wọ́n ò lọ léèwé o, wọ́n kàkà primary school lásán. Primary school. Ká tó wá lẹ́ni tí ó lè ka Kùránì yanjú tẹni ọmọ wá ṣe dáwà. Ọlọ́run ní ká ṣe wá sí lóòótọ́. Bá lè gùn á ní ànábì sọ bẹ́ẹ̀. Kọ́lá tó bá jẹ́ pé àyà kan lẹ́ bá gbọ́. Ìgbà tá a sọ lẹ́ẹ̀kan pé Jarir bùnà Abdullah Aljabali tó sọ pé òun bá ànábì ṣe bí i pé wọ́n máa kírun, wọ́n máa yọ sàká, wọn nùsìhí likulli mùsùlùmí, kó wọ́n sì máa sàsọ́lẹ̀ fún gbogbo mùsùlùmí. So ara bá lẹ́gùn náà bó sì gbọ́ wà sí bíbà yìí nísìn, tó bá rẹni tí ń sin tó takò nǹkan yẹn tí ń tọrọ owó, ó sì kí ni ọmọ tọrọ owó mọ́. Irun tí bá lẹ́gùn á ní ìrẹsì. Ikú wọn náà mọ̀ wá sí wá sí káàkiri àdúgbò, ọ wà gbígbà wá sí, ọ wà sọ́rọ̀ rẹ di ọmọkùnrin kan tó ti ya tara rẹ wọn, ó ti mọ̀ tí wọ́n bí kẹ̀kẹ́ káàkiri àdúgbò báyìí àríbidé sí, ó wà sọ́rọ̀ rẹ di bẹ́ẹ̀. Ó ti bó ti wá ń fi kòránà àti olórí kò lè ẹ̀rí ní wọ́n wá fi barista àti kọ̀ní ní ọmọ gíní ní wọ́n fi jẹ́rì, ní wọ́n fi sẹ́ẹ̀lì újá. So ọlọ́kọ̀ sọ wà bẹ́ẹ̀. So wá sí òkè ọ̀rọ̀ jìtà ajá tẹ̀ràn. Anábì sọnù kùránì, ọlọ́ngbọ́n àwọn rẹ̀ sọ̀rọ̀, ó ní kùl ádìhì sẹ̀bìlì, sọ fún wọn pé eléyìí lójú ọ̀nà èmi ọlọ́wọ́n bá aláà, ad'u ila Allah, ad'u ila Allah, mo ń gbọ́gbẹ̀ lọ sójú ọ̀nà tọ́lọ́wọ́n bá ala basira, lérí ìmọ̀, lérí kíní anábì nímọ̀ kó tó gbẹ́pẹ̀. Ana wa man ittaba'ani, èmi àtàwọn tí ń tẹ̀lé mi lájọ́ ń fi ìmọ̀ pèpè. Ṣùwáì tí èèyàn ṣe ní jó ní mọ̀tọ́lọ́wọ́ òun fẹ́ sọ̀rọ̀ ìdáfà tí wọ́n pa àwọn èèyàn kiri gbogbo ló pè náà. So o lè má lọ kọ́ mẹ́sìn ní ìsìnkọ́ lè má kọ́ lè má fẹ́ gúnyàn lábẹ́rẹ́, ta ni ó gbọ́ bẹ́ẹ̀ sáà lè ṣe. Alimam Malik rahimahullah ó ní gbogbo ẹni tí bá ń pèpè nínú ẹ̀sìn yìí láì nímà, oníkánà ma yóò fi akthara mimma yuslih, ó ní in tí ó bàjẹ́ yọ pọ̀ ju tó ṣe gẹ́ni lọ, tí ó tún sí lọ. So àwọn tí wọ́n ń lọ sí jáde yẹn 99, kí wọ́n pé 99% wọn mọ̀ kankan, kọ́ àwọn 99.3, 99.9 wọ́n mọ̀ kankan. Wàláì ọgọ́rọ̀ mọ̀ ìbúra, ó lè rí jẹ́mà tí ó gbé jáde wá. Ó ti yé tí mẹ́wàá bá gbé jáde wá nù mọ́ lásì yìí gbà bẹ́ẹ̀ nínú mẹ́wàá yẹn tipátipá bóyá àwọn ọ̀rìn ẹlẹ́ẹ̀kẹ́ wá àbíran kan nù wọn ló fi rẹ́ nìkan tọ́kàn ara gbalẹ̀ kí ó kọjá, ló fi rẹ́ nìkan tó ṣe kí ni tó gbalẹ̀ kí ó kọjá. Tọ́pọ̀lọpọ̀ bá mọ́ ìjù Kùránì, èyí tí ó tó wá mọ́ Kùránì pọ̀, egbò ẹ̀sẹ̀ ń kọ́ ni olóòdẹ̀ ti dùn ní wàásí àgbáyé. Ẹni àṣewàásí ilé àtúnṣewàásí ilẹ̀ Ìgbò, àṣewàásí fáwọn yìí náà lérí òdò. So wàláhì aburú ni. So ẹ̀kejì tó ní pé ó ní sọ pọ́jà yà jáde náà, àwọn tí ń lọ sí jáde ní kọ́nà tó bá nímọ̀ ní torípé àwọn kọ̀ọ̀kan bẹ tán nímọ̀ nù wọn, àmọ́ wọn wọ́pọ̀. Mo fi ọgbẹ́ 99.9 kí wọ́n gẹ́ àwọn ẹ̀dà gan wọn sí kíni wọn nímọ̀, torí pé tí wọ́n fi nímọ̀ ní kò sí lọ́wọ́ wọn, lẹ́yìn pé ó ti ka fasálì àmàlì, ó ṣe kíni, ó ti mọ gbogbo tó wà ń bẹ, àwọn ìtàn ìjàpá àti yẹn níbo ó sì pọ̀ ń bẹ, àwọn ọ̀rọ̀ tó lálàáfíà mi náà bẹ́ẹ̀ o, àmọ́ àwọn ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ lẹ́ wàláì wàláì lásìn ọ̀pọ̀ mẹ́rẹ̀lá tí ò níbi kankan. Kọ́lá àwọn ọ̀rọ̀ tó takò àkídà, àwọn ọ̀rọ̀ tó takò kíni wàláì ọwà mẹ́ Ọlọ́run mo fi tóbi rẹ̀, mo fi búra sí. Náà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ìdàgbẹ́ wọn ò ní mọ̀, àwọn tó kéwú kiri. Mo ń sọ Nàìjíríà yìí, mo sì ń sọ káàkiri gbogbo tí wọ́n wà, àwọn tó kéwú sí kíni wọ́n kéré. Tó bá rí 1,000 wọn, tó bá rí ní mímọ̀ méjì nú ẹ̀, Tó wáyé kó bá sì rí ẹ̀dà, tó bá rí ẹ̀dà 50, tó bá rí mímọ̀ méjì nínú wọn, dúpẹ́ fọlọ́ tó nímọ̀ gidi. Orí ẹ̀dà 50. So torí ẹ̀ ni pé ọdá abẹ́sẹ̀ tí wọ́n ń lọ náà ni wọ́n máa ń pàṣẹ dáadáa ni wọ́n èkọ́ bàjẹ́, wọ́n tó takọ àyà yẹn. Tẹ̀blígì tó ṣe gíní, àyà tí wọ́n ń kó tì fún yín, wọ́n ṣe gíní, wọ́n takò. Àṣẹ ní àṣẹ dáadáa nìkan ní tẹ̀blígì máa ń pa, wọ́n èkọ́ bàjẹ́ fáwọn yẹn. Àyà yẹn dẹ̀ sọ pé gíní, tààmùrúnà bil ma'ruf wa tanhauna 'anil munkar. Àyà tẹ mú àwọn kan takò yìí bò torí pé àwọn èèyàn kì í ronú sí tí wọ́n ń ṣe. Ọkàn mọ́ tí wọ́n ti ń tẹ̀blígì ọmọ sọ pé Ọlọ́run ló tóbi, Ọlọ́run ló lágbára. Ó ti yé, wọ́n sì lè máa sọ̀rọ̀ ọ̀run fún ẹ, wọ́n lè máa sọ̀rọ̀ pàtàkì Ọlọ́run bá fún ẹ. Ẹgẹ́ tí mo ń sọ àtàwọn dáadáa tẹ́ máa ṣe, tó bá máa wá lọ bá máa bọ̀ yọ parí ẹsẹ̀ rí jáde. Ó ní gbọ́ bí tẹ̀blígì ti máa sọ pé ẹ má mọtí, ẹ má ṣe sìná, ẹ má parọ́ nínú wáàsí ìta gbangba wọn tá máa ń ṣe wò. Tọ́wọ́ lè wá débi wọ́n ní máa ń ka màsáìlì àmọ́ lè fúnra wọn lérí ìjòkó, kọ́ ẹ pé nínú màsáìlì àmọ́ lè wọ́n lè mọ àárí kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Àmọ́ kó fẹ́ gbọ́n ẹ̀kẹ́ lọ́wọ́ báyìí tí wọ́n sọ fún gbogbo ayé, wàláhì ò ní rí. Ẹni tó bá lóun ti rí kọ́ sọ kọ́ já mi. Tí ó wà kalẹ̀kalẹ̀ wọbẹ̀, tó bá wọbẹ̀ lónìí wọ́n rọ̀ lóyè, wọ́n fún ní red card lọ́tùnla. Tabarẹ́ ni tó lóun sí wá síbẹ̀ wà ní tẹ̀lẹ́gì, ọwá lóun ń sọ̀rọ̀ nípa ọtí mímu, ń sọ̀rọ̀ nípa ìsìnà, ń sọ kíní kan. Wọ́n máa kọ́kọ́ fún ní yellow card lákọ̀ọ́kọ́, sọ́ra rẹ̀ o, àrùn débẹ̀ o, àrùn débẹ̀ o. Ó ti yé. Tó bá dọ̀tún lábá yóò gba red card. Wọ́n máa bench ẹ̀ ní abúlé tí wọ́n pè wọ́n bench ẹ̀ ní. Wọ́n pariwo àṣìjẹ́ láyé nù. So ó ti níbi tí wọ́n ń lọ, ọ̀rẹ́ tí wọ́n fẹ́ gbé wá sí wọn gbà. Torí ẹlẹgbẹ́ ni wọ́n ò ní sí wá sí wọn kọjá 6 points. Wọ́n dẹ̀ máa sọ fún wọn pé àwọn ò ní sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, ààrẹ ní sàṣìṣe yẹn fún yẹn. Kọ́lá àwọn tó máa láwọn slag yẹn, mọ́sáàsì ṣe ọmọ mọ́sáàsì rẹ̀ fún ó ti yé jẹ́ kó láti ṣe ara rẹ̀, ó ní mọ́sí máa ń gbé kalẹ̀. Yóò láti ṣe ara rẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Anábìsàn ṣe fáwọn èèyàn nínú. Bàtà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní wà nọ́sọ̀ kí la fẹ́ ṣe nọ́sọ̀ òfin all correct mistake. Ọ̀dẹ̀ sọ fáwọn èèyàn kọ́ mọ́ sí dáadáa. Tẹ́ bá ti wá nínú orígun méjì tá a fi ṣe dáwà, orígun kápàṣẹ dáadáa kásìkọ̀ bàjẹ́, orígun kan ní tẹ̀blígì máa ń lòun èlò orígun kejì. Mo rò pé torí ẹ̀ àyà yẹn ṣe ẹ̀rí fún wọn. Wọn ò ní ẹ̀rí kankan. So ẹgbẹ́ ni wọ́n ń ṣe. Ló fi jẹ́ kí wọ́n mọ níbi tó gbé wá sí wọn gbà. 6 point náà ni kò lè jù bẹ́ẹ̀ lọ. Tẹ̀blígì sì ni a máa wá mọ̀ lára 6 point ni wọ́n wá mọ̀. Ọ̀rẹ́ tó ti ṣe tẹ̀blígì 20 ọdún, ó fẹ́ lọ lé kí ó gan wọn jọ lọ, ó fẹ́ lọ jámí àwọn òjò gẹ́ni wọn jọ lọ, wàláì. Sọ̀kọ́lọ̀ mo fi búra. Lọ́lọ́ kéwú ní kí lọ tó fẹ́ lọ kéwú, ọkọ̀rà dé kéwú máa ń kọ́yàn jẹ́ oúnjẹ kí yàn bí pàṣẹ pé wọ́n ní àsìtáni máa ń bẹ́ bí kéwú, something like that ní máa ń sọ yìí náà tí máa ń gbé kalẹ̀ máa ní. Àsìtáni máa ń bẹ́ bí kéwú. Ẹ dákun, kéwú sí lọ́lọ́ ní káàná bí ọkọ. Ọlọ́dẹ ní káàná bí ọlọ́mọ kéwú. Fa'lamu annahu la ilaha illallah. Ọlọ́ni wa 'allamaka ma lam takun ta'lam wa kana fadlullahi alayka azima. A máa kọ ní tọ́ mọ̀tẹ́lẹ̀. Kí lọ́lọ́n kọ́ ànábì yẹn? Ẹ́ Jibril wá kọ́ ànábì kí wà bí ọ̀rọ̀ kan gẹ́rù sanukuri huka fala tansa. Aka Kùránì fún akọ òsì nígbàgbé. Ẹwà ní mọ́ lọ lè kéwú. Ọyẹ́kẹ́ ní mọ́ lọ Kùránì náà. Kùránì ẹbẹ́ ẹ̀dùn kí Kùránì yẹn kà ẹni kọ́mọ́kọ́ tí tẹ̀blé sí gbọ́ lágójú náà nìkan ni kàkà Kùránì nìkan. Mélòó mélòó tí wọ́n á Kùránì tí Kùránì ṣe pé fún? Anábì lọ sọ bẹ́ẹ̀. Anábì rẹ̀ sọ nọ́rọ̀ rẹ̀ pé kùrọ̀ okun fùjárùkùn. Àwọn tí wọ́n mọ̀ nǹkan kàtà á Kùránì jù nù yín, àwọn gan ní pín ní òkí jù nù yín. Nítorí pé wọ́n kàn á Kùránì ni Wọn ò ṣe kí ni? Wọn ò lo ń tọ́wà nù rẹ̀. Gbà tí ọmọ túmọ̀ rẹ̀ bóò ló ṣe fẹ́ lò? Òun ní ọmọ ká ìránì dẹ̀ tó máa ṣe pé kò torí pé kò mọ̀ túmọ̀ tó wà mẹ́. Kùránì nìkan ni wọ́n kọ́. Ta ló wá sọ fún yín pé ìmọ̀ parí síbi Kùránì? Àbí ta ló sọ fún yín pé ìmọ̀ parí sí Kùránì tí mo ń sọ yẹn ni pé tí ẹ bá fẹ́ mọ Kùránì tú, ó ti yé yín tẹ́sì fẹ́ gbọ́ yẹ fi ṣẹ̀sìn, ta ló sọ fún yín pé ẹ kàn ká ẹ hà sórí lásán ẹ̀ ní mọ́ tí wọ́n kọ sínú rẹ̀ nítumọ̀? Ìmọ̀ parí síbi ká Kùránì ni? Ká Kùránì ò lè jẹ́ mọ̀. Kò lè jẹ́ kí ni? Kọ́lá kò lè jẹ́ àfòmọ̀. Ọkàn jẹ́nu tó lè bù tírẹ́sì mọ́ ni. Tó lè jẹ́ kí ni? Tó bá Kùránì tó bá mọ̀ túmọ̀ rẹ̀ rárá, èso ní mímọ̀. Èso ní kíni? Èso ní mímọ̀. Tó bá Kùránì tó bá mọ̀ túmọ̀ rẹ̀ níwọ̀n bá a lè pẹ́ ló ní mímọ̀. A lè pẹ́ ló ní mímọ̀. Àmọ́ mọ̀ rẹ̀ ò ní lékè tó. Ó ti àbúrò ríra hadisi dáadáa, onímọ̀ ni, àmọ́ kò sí pé ọmọ àwọn tìfún tẹ̀dọ̀ ń tọ́ háyẹn bí Abdullahi ọmọ Abbas. Abdullahi ọmọ Abbas tó há kéré. Hadisi tó wà látọ̀dọ̀ Ànábì wa Muhammad gan kò tó 20. Ọlọ́kọ́gbọ̀lọgbọ̀ rẹ̀ káàkiri ni. Èyí tó gbọ́ lọ́nà níbi dàrẹ́tì báyìí kò tó 20, ó sì nímọ̀. So torí ẹ̀ ni pé ẹgbẹ́ ni tẹ̀blígì ń ṣe, wọ́n yí kan gba fọ́ọ̀mù wọnú ẹgbẹ́ wọn ni. Kí ni wọ́n ṣe? Ẹgbẹ́. Torí ẹ̀ gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ̀ mọ́ ń di ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ lè mọ́. Ọkàn máa pèrè lẹ́ni Ọlọ́run ni ó dé kọ́dà ó kó mi báyìí. Ẹni Ọlọ́run tí ò débì yẹn kan kò dé airport bẹ̀rẹ̀ dá sí kíni Saudi. Torí pé àìmọ̀ká ló fi ń sin lọ́wọ́ ọba. Àìmọ̀ká ló fi ń sin lọ́wọ́ ọba. Torí ẹ̀kọ́ sọ́nà ń bẹ̀. Ẹ̀yin tó wá ní a máa bẹ́ ẹlẹ́gbẹ́ iṣẹ́ lónìí, tẹ́ni a máa bu ẹlẹ́gbẹ́ mọ́. Ó ti yé àtàbílíjì náà, ó náà ń sáà lóhun ṣe súná Nàìjíríà máa bá àwọn yẹn náà sí. Àmọ́ àwọn náà fi wọn gbọ́ lẹ̀ ní sọ̀kòtò wọn sì tó lẹ̀. Tó ń sọ nísìnyẹn ní pé àwọn ẹlẹ́gbẹ́ ká máa bá wọn ṣe àwọn àà kò sí ẹ̀rí rẹ̀, kò sí ẹ̀rí rẹ̀. Àwọn àfáà ní síwájú ọ̀dẹ̀ sí rẹ̀. Torí ẹ̀gbẹ́ yẹn àfáà wa tẹ́ ń pè wá lọ síbẹ̀, ẹ má pè wá lọ bẹ̀ mọ́, kò dá o. Ẹlẹ́gbẹ́ lẹ́gbẹ́ máa jẹ́, ẹlẹ́gbẹ́ sì ní túmọ̀. Ó ṣe kí ni? Nínú èdè Yorùbá, ẹ̀wọ̀n tí rò rí wọn bá jọra wọn, tí ṣe wọn bá jọra ara máa ń pè ní kíni? Kìí ṣe mèrè nìkan ní jẹ́ ẹlẹ́gbẹ́. Torí ẹ̀ ẹ̀yin tẹ́ ń ṣẹgbẹ́ ẹ̀sìn tẹ́ ẹ fi ń lọ àwọn èèyàn jìbìtì, ẹlẹ́gbẹ́ ní àní bá yín ṣe. Ọlọ́nkọ yọ wá kó mẹ́kọ́ mọ́sí já dára wọn. Ẹ̀ sàmí fúnra yín. Ọlọ́mọdé dára wọn o. Bí àárín ẹ̀sìn jẹ́ nu ẹni kẹrí yẹn ṣẹlẹ̀ fún wọn. Ó ti yé wọ́n ṣe kí ni? Ìrójú ni wọ́n dì kò sẹ́yìn fún jáde, kò sí ní yẹ́bẹ̀. Káì. Ìjáde sì ni bọ́ọ̀ bá ń lọ jáde láyé, ó lè jẹ́ ni re, ó lè ṣe kí ni? Wàláyé ò lè jẹ́ ni re lọ́dọ̀ wọn o. Sọ bí wàláyé, mo ń bú aláì fún ọmọ rò pé mo fi ṣeré o. Bọ́ọ̀ bá lọ jáde, ó lè jẹ́ ni re. Lọ́jọ́ tá nẹ́bí ní ṣe yíjíra délùú Mọ̀dínà, ẹ̀sùn jáde tá nẹ́bí lọ lẹ́yìn pọ́lọ jagun, ó tún darí wọlé wá padà. Ogun jíjà sí wáyé tí wọ́n fẹ́ lọ lè sí wáàsí. Ànábì sí ráwọn èèyàn jáde kan lọ sí wáàsí, yóò ní wọ́n lọ dúró ń bẹ̀ ni. Wọ́n máa ṣe tó bá pẹ́ díẹ̀, ìwé mọ̀ á bu 10 days, 5 days kan fún wọn kiri. Bàtọ́ fẹ́ rán bu Musa jáde, ọ̀ràn jáde ni. Ọfẹ́ rán Ali jáde, ọ̀ràn jáde ni. Ọfẹ́ rán Muazu jáde, ọ̀ràn jáde ni. Wọ́n lọ wà ń bẹ̀ lọ sí wáàsí. Ọpẹ́ mẹ́. Tó bá yóò ká máa jáde kí ànábì náà ṣe kí ni? Yóò máa rìn káàkiri, yóò ṣe all life. Kò tẹ́ ní kú sí Mọ̀dínà, bó ní ó kú sí? Ẹ Nàìjíríà, yóò ti gbé dájú wá Nàìjíríà. Yóò ti gbé jáde wá Nàìjíríà. Àbí Pakistan yóò sì lọ ní. Ní Pakistan yóò lọ. Pátipáti ní ọ̀sí aburú tí ń bẹ́nu tẹ̀blígì ojú dára tí mẹ́mẹ́ lọ. Ọ̀sí ó ní máa kíra kankan. Ó ní kọ́lá ó ní máa ti ń jẹ́ bọ́. Ó ní máa ti kíni tí ń jẹ́ bọ́.
Ọmọ títẹ́ bí ìjọba padà máa takò tàwa kúlù jọmọ ta gbogbo tó yẹ kó ṣe kí ní báyìí. Tọ́sí ló bá dé báyìí, òun náà gbọ́dọ̀ àwọn àfa lọ. Kò ní mọ̀ kankan. Bídíà ó sì bídíà tán lè ọmọ. Ṣé kí ẹ wá máa ọdún kí ẹ máa ṣe sùúrù àbí kọ́kà máa kọ́ máa pàjá lọ́bọ̀ wá ní àfi mẹ́sìn ni? Ìyẹn nǹkan láfi mẹ́sìn o. So bí àárín yẹn ṣe jẹ́ ni Ọlọ́run tún wá sí. Sáwọn rẹ̀. Ẹ sọ̀rọ̀ f.
Pé bóyá ẹnìkan ní sí tí gẹ́gẹ́ bí sọ pé kọ́ṣìpù lẹ́ẹ̀kan. So ìyàwó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ pé kọ́ṣìpù tẹ mẹ́ṣọ̀ níbi, so ìyàwó ní nǹkan tí ó fẹ́ márì tó jẹ́ pé ọ̀nà tó gbà nìyẹn tí ó fẹ́ fi fẹ́ nìyẹn tó fà ní pé ó sọ pé nìyẹn wà sùn.
Kò sí.
So bóyá lóun ọ̀rọ̀ kọ́ láti tó lóun láìkẹ́. So ọ̀rọ̀ kan tó wá sọ tí ó fẹ́ jẹ́ sọ ni pé tó wá ní pé láyé lè ní sí pé kò sọ́nà tí wọ́n fẹ́ gbà láti má rí àbí kí wọ́n gbà ọ̀nà kọ́ṣìpù rẹ̀ torí skul tí àwọn obìnrin wọn lọ tọkàn so wá ní yá tí.
Ìsọkúsọ ní sọ. Òṣèré sọ̀rọ̀ tó fẹ́ gbà. Ọ̀nà orí là á fi fẹ́yàwó. Àwọn tó jù wà lọ náà fi fẹ́yàwó bàtà fẹ́fẹ́ lọ́nà súnà. Ń lọ skúl kọ́ mọ́ lọ skúl rẹ̀ dandan wá ní kọ́fẹ́ tó bá ń lọ skúl. Jọ parí skúl rẹ̀ kọ́ tó wá fẹ́. Wọ́n parí skúl ó sì kí ni? Wá fẹ́. Àbí ẹ̀ máa wẹ́ ìsọ̀ yín lọ skúl. Báyìí tí wọ́n ń lọ skúl yẹn kọ̀sán náà mi ti fi fẹ́. Torí ẹ̀ ló fi wá lọ sẹ́lọ̀. Yọ mọ́ lọ skúl. Àbí tó ọ̀fẹ́ bá kalẹ̀ àbí? Ọ̀fẹ́ bá alẹ́ ọ̀fẹ́ kọ́ gbà mọ́ lọ́wọ́. Àwọn ẹ̀rí kẹ́rì. Ọlọ́fẹ́ sàmì sí lára. Ọ̀fẹ́ máa kí ẹ̀. Ó ti yẹ àwọn ẹ̀rí kẹ́rì. Ẹ̀rí oníjìbìtì. Àdọ́gbọ́n ṣe sì náà àdọ́gbọ́n ṣe ranù. Fílẹ̀ jọmọ lọ́lọ́ rẹ̀ kọ́lọ̀ kàwé ọba kàwé tọ́tọ́nà bá lẹ́fẹ̀ẹ́ ra yẹn sí kíni. Kò dẹ̀ nídìí kan máa bá sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ kí mo ní gbóhùn rẹ̀ náà ní. Kò tí nà sí lóòótọ́. Yẹn máa sálámọ̀ sílẹ̀ mo ní gbóhùn rẹ̀ náà bóò ní skul síwèé yín lọ dáadáa. Ó ti yẹ ń dọ́gbọ́n fún ní ẹ́ kí ni nǹkan yẹn ó ń fún lọ́wọ́ kalẹ̀. Ó ti mọ bó ti máa ń ṣe. Àbí ń fún lọ́wọ́ kalẹ̀. Yọ mọ fún lọ́wọ́ díẹ̀ díẹ̀ yọ kàn wọ́n bá sọ̀rọ̀ pé kí ni sẹ́kọ̀ọ́ yín lọ sẹ́sà pàṣẹ Sáàmù yín àdúrà tẹ̀mí gẹ́gẹ́ tẹ̀yìn tẹ̀yìn Sáàmù lọ. Sí Musa àfa gbogbo ọ̀run tí Musa kì í ní gbogbo ọ̀sẹ̀ yìí eré sí yín náà lọ dá lérí. So ọ padà kó sí i. Lóòótọ́ ìyẹn fúyẹ́, ìyẹn sí kíni? Ó fúyẹ́ tó bá ti sọ jáde tó sì ń rí gbélégbé rẹ̀. Àmúlè padà mú ọkọ́ sí o. Ó gbọ́dọ̀ kíni torí pé àsìkò yẹn gùn. Ọdún 4 tí èkàwé ló fi máa ṣe lánàá yẹn. Kálásìkò tó ti ẹ̀sùn máa ní sí bí oṣù kan oṣù 2 ni ọkàn ara fi ń dọ́gbọ́n sọ̀rọ̀ kalẹ̀ so that kó lè mọ̀ pé ó ní interest. Oṣù 2 yẹn pé báyà ṣe kíni? Wàá kàn náà sí ẹ̀hẹ́n kò bá tún ṣe. Àmọ́ ọdún 4 ó padà kókó kókó. Ọkàn ní rọrùn sùn lọ́rùn ọkàn àbá máa ṣe night call. Kí mo kéré? Ọba ṣe night call tó wọ́n máa gbádùn rẹ̀ lọ lérí fóònù. Bí ọba sí kọ́ lẹ̀ lójúmọ́ kò ní gbádùn. So ó sì mọ̀ kí sì náà ni à ń ṣe sì náà ọ̀rọ̀ sì náà ojú àti kíni tàbí gbogbo ẹ̀ lọ́wọ́ àbí ẹ̀hìn sì náà mi lọ́dọ́gbọ́n sí díẹ̀. Wọ́n ti ń gbádùn rẹ̀ lọ́wọ́ kọ̀mọ̀kọ́ sí kíni kọ̀mọ̀kọ́ ń gbádùn brọ́dà. Ẹ sì sọ́ra yín. Gbogbo ẹ̀tọ́ ẹ̀ máa mú àwọn obìnrin lọ́rẹ̀ẹ́ tẹ́ máa mú wọn ní advisor, tẹ́sọ̀ wọn tí wọ́n sọ yín ní advisor ọ̀rẹ́ sọ́ra yín. Kọ́dà tó o bá fẹ́ wọn tó ti níyàwó tiẹ̀, eré ibú mẹ́rẹ̀ dáadáa o. Kí wọ́n kẹ́ eré ibú àsìkò gbà tó ń bá ṣe tó máa bá ṣe ọ̀rọ̀ tẹ́jọ́ máa sọ̀rọ̀ tẹ́jọ́ máa rápù yẹn ọwà eré ibú gbére tó wà mẹ́ ò ní ìdí eré ibú gbére gbére ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá jọ rap nígbà tọmọ yẹn wà lọ́mọge, tọmọ yẹn bá kàrà di adélébọ̀ tán náà ni tó máa wọra wọn gẹ̀wọ̀n èlé ìfẹ́ra wọn lọ́rùn lẹ̀. Wọ́n lè má fẹ́ra wọn ògbọ́n nítorí pé wọ́n ti jọ rap, tó máa pàdé ara wọn báyìí wọ́n tún kọ́nẹ́tì ni yóò tún máa sọ fún kí àwọn ó dẹ̀dùn mí kí mi ti rí yín brother Abdullahi mo ti rí yín ti pẹ́. Ó ti yé yóò wá kó gbogbo òtàn àtijọ́ ìwọ yóò wá jókòó bí gbàtẹ́ tó rí ọkọ rẹ̀ àbọ̀rọ̀mọ ìyá rẹ̀ tán jọ ń sọ̀rọ̀. Wọ́n jọ tó máa wá tó gbogbo ẹjọ́ fúnra wọn. Wọn ò nígbàgbé àná. Ká ní wọn bá wọra wọn dé lẹ́fù yẹn jọ́ kíní àná ni kò ní ṣe kíní Kò ní rọrùn kan connect lónìí. Torí ẹgbẹ́ ìtẹ́ǹsì brother and sister ló fi jẹ́ pé tẹ bá lọ sí school ní tẹ́ǹsì MSS, sọ́ra àmírò àtàmírà kí mo pé sọ́ra yín. Tó bá lọ school lọ sí MSS, mọ́mọ́ bá obìnrin rà. Tó bá dẹ̀ fẹ́ jẹ́ àmírù àtàmírà jọ mọ́ fẹ́ connect nínú wọn nínú kọ́ máa bá tí wọ́n lọ káàkà mọ́ fúnra ní information jẹ́ nínú wọ́n máa kà máa ní èyí kámírà àtàmírà jọ ríra wọn kan jọ sọ̀rọ̀. So bí wọ́n ṣe máa ṣètò yẹn, nonsense. Nonsense. Ẹgbẹ́ tẹ́ máa ń ṣe skúl yẹn ni tẹ́ bá ń ṣe é ní à ní ọ̀dá o, tẹ́ bá ti fi ṣẹgbẹ́, tẹ́ bá fi ṣẹgbẹ́ ìranù ní ẹ pàtì. Àmọ́ tẹ́ bá fi ṣẹgbẹ́ tẹ́ fi ṣe súnà gidi. Ó ti yé. Àwọn ẹ̀sìn kan bẹ ẹgbẹ́ ni wọ́n fi tí wọ́n ṣe, àwọn kan bẹ wọn ò fi ṣe tẹgbẹ́. Ọ̀rọ̀ àwọn tó fi ṣẹgbẹ́ wọn ranù ni wọ́n. Àwọn tí ò fi ṣẹgbẹ́ náà ni ẹ̀yin ẹ̀ má fi ṣe ranù, ẹ má yé ṣe ra yín. Ẹ má máa ní interact láàárín yín àti kìnnì. Ẹ̀yin obìnrin tẹ́ fi jàmíra tàmíra àti Vincent, àbí kí lẹ máa ń pè wọ́n? Vincent ní àti Vincent àti gbogbo ẹ̀. So ẹni ẹ̀tún fẹ́ ní àwọn executive meeting, ẹ̀yìn àtàwọn obìnrin ẹjọ́ wá jòkó executive meeting ẹ̀wọ̀n alẹ́. So àbí àwọn expo ọ̀gílẹ̀ ẹ́ àwọn ẹ̀ kí lẹ pé tọ̀ èmi ọmọ èmi ọgbọ́n tẹ́ wíwọ̀n. So torí ẹ sọ́ra yín, ẹ jẹ́ kí distance wà láàárín ọkùnrin àtobìnrin. Tó bá rán fún yín wọ́n mẹ́rẹ̀ kọ́kọ́ ara jí fún yín kó sì máa lọ. Ẹ má jẹ́ wọn lọ sí mítìnì papọ̀, ẹ̀ka fún wọn ní information ní tẹ̀lé lélẹ́yìí. Torí wàhálà ní kíní yẹn o, kí mo pé wàhálà ní kíní yẹn o. Ọkùnrin mi ti gbá ìyàwó rẹ̀ lójú nítorí ẹ̀rí ẹ̀ ní mà. Ọkùnrin mi wọ́n ti ilé wọ́n ti túká nítorí ẹ̀ ní mà. Wọ́n ti kọ́ obìnrin mi nítorí ẹ̀ ní mà. Wàláì. Torí pé ó sàti gbádùn ọkùnrin ẹ̀yọ́ kan tó máa ó ti délé ọkọ̀ tó ń tó máa jọ ọkọ̀ bá dùn wọ́n sí kíni wọ́n fẹ́ra wọn ni. Yóò bá kọ́ ilẹ̀ pé kíni kọ̀dẹ̀ nífẹ̀ẹ́ sọ́ńtà pé torí kò ti bímọ fún nífẹ̀ẹ́ sọ́ńtà yóò bá kọ́ ilẹ̀ nítorí. Torí ìdí yẹn ni pé ẹjọ́ ẹ jẹ́ ká sọ́ra gbogbo ẹni tẹ́ mọ́ rà pẹ̀lú àwọn obìnrin ó ti tẹ́ ẹ̀ ní ẹlòmíì ẹni ẹlẹ́lòmíì tí ó advice yín ju ọkùnrin lọ, nonsense ni. Tó bá já wá àléwọ̀ ní kẹ́ advice wọn, tó bá já wá kò sí kíni. Àmọ́ ẹ má múra yín ní bàbá àsàlẹ̀, wọ́n wá ní bàbá àsàlẹ̀ àwọn obìnrin tó máa fún wọn ní márùn adviser. Ó jẹ́ special adviser fáwọn ọkùnrin mọ́, àwọn obìnrin lọ́wọ́ jẹ́ kí ni gún. Ó ń ranù tó dájú ni ẹ. Ó ranù tó ṣe kí ni tó dájú ni ẹ. Wọ́n náà mọ̀ kọ́ enjoy ara rẹ̀, ọkàn ń dọ́gbọ́n ni. Wọ́n enjoy ara rẹ̀, yín enjoy ara rẹ̀. Àfọ́ òdébẹ̀ o. Wọ́n ká àfá débẹ̀, àfáfá débẹ̀ òbí ọ̀rọ̀ obìnrin. Ẹ sọ kábíyèrè màláìka náà yà fà. Pé àsálàfíà wà, masha Allah. Masha Allah. Ọ̀rọ̀ bẹ̀ ni ẹnu. No, no, no. No, no. Àwọn sì bẹ̀rẹ̀. Àmọ́ ẹ fún wọn kò àwọn méjì. Èjọ́ ni wọ́n rò mẹ́. Fún wọn kò. Fún lẹ́yìn nǹkan sí. Yóò mọ̀ sí bí ẹni rí. Jẹ́ni. Wọn ò ní mọ̀ kó ní lọ́wọ́. Mo rò pé agbágbọ́ yìí báyìí. Ọlọ́mọsà sí wa dáadáa. So, wallahu ta'ala. Lọ́dọ̀ àwọn obìnrin, ọya ẹ béèrè náà, jẹ́ káwọn obìnrin ó béèrè náà tó rọ́jọ́ tó lọ. Ee, mi gbọ́. Tọ́, tí ẹ bá ní ọ̀rẹ́ àbọ́mọ ìyá tí kì í mọ́ ń wà tí àwọn tẹ́lẹ̀ pẹ́pẹ́pẹ́ tí ọgbọ́. Ẹ̀yin náà rí pé ẹ pé débi tó máa sú yín, tó máa yẹ kíni? Tó máa sú yín. Ẹ̀dẹ̀ bá sọ ní kọ̀ọ̀kọ̀ kẹ́ bá sọ ní ibi tí ò ti ní sí pé yọ́ máa ní àbí ẹfẹ́ dójú tì òun ni. Ẹ lè sọ gbágbágbá mi náà o, tẹwàá rí pé nídìí gbangba o. Àmọ́ ẹ jìnnà sí gbangba lọ́pọ̀lọpọ̀ gbà. Ńgbà mí ni o lè nídìí gbangba mi. Ọtí so ẹ wá bá sọ kẹrẹ sí ìṣòro ẹ̀dẹ̀ máa tún wá àsìkò tẹ́ fi bá sọ̀rọ̀. Tí ọba wa gbọ́ náà ni torí ẹlòmí Ọlọ́run ti dá burú mọ́.
Kò sí ni yóò ṣe ni. Àwọn wàhálà yóò lọ obìnrin káì obìnrin àfá aláwọ̀ kò sánú ni wọ́n. Aláwọ̀ kò ní ọmọ kó wọn. Wọ́n di àtàrà wọn. Tí mi bá fẹ́ sàbúrú Báyọ̀ dò lérí àbúrú yẹn náà ni. Ẹ̀sìn mọ̀ pé ìwà yìí gan ọ̀dá náà ẹ̀sìn lọ́wọ́ máa ṣe náà ni. Ìsìn pẹ̀lẹ̀ ní onísúnà. Oníkẹ́ni ìjáàbù sísítà ìjáàbù lọ́kànlẹ̀ dẹ́dẹ́dẹ́ yìí kò ní gbọ́. Masha Allah ó tún bójú. Subhanallah. Kò sí ní gbọ́ ìwà Abú yìí náà ni. Tí yẹn bá ti ẹ̀wù Abú tó bá kò sákèsí ọyẹ́ kó ṣe kí ni? Kò jáwọ́. Kò sẹ́ni tí ó lè kó sí. Kò sẹ́ni kí ni? Kò sí kọ́ wà sí ní sẹ́lẹ̀wọ̀n. Wọ́n bá ti sẹ́lẹ̀wọ̀n astaghfirullah àti wọ́n ti jáwọ́ kó mẹ́. Àmọ́ ṣe mistake ni wọ́n bínú mo ṣàṣìṣe sí ọ̀ni. Wọ́n láyé tó dá fún mọ̀ nìyẹn nìyẹn. Kí ló ṣe yí? Ẹ̀kàfẹ́ yá lágídí báyìí. Tọ́ tẹ bá wá pé èèyàn bẹ́ẹ̀ tí ọba gbọ́ ẹ̀fílẹ̀ gbà ẹ̀sì gbìyànjú. Tẹ bá rí kó fi sú yín ni o, kó ṣe kí ni? Tó fi sú yín ni o, tó bá ti sú yín ẹ̀fílẹ̀. Ìgbà yẹn láwa lo àyà pé láyà dóró kún máa ń dọ́là ìṣà tàdá ètò. Kò lè kó wàhálà bá yín lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó bá sọnù lẹ́yìn ìgbà tẹ́yìn ti kí ni? Tẹ́yìn ti mọ̀nà. Lópin ìgbà tẹ́yìn ti ṣe gbìyànjú lé lérí, òun ló lóun fẹ́ ya tààrẹ, ẹjọ́ ya tààrẹ. Mo rò pé so Allah ta'ala alam. Náà ẹ̀yà ẹbẹ̀rẹ̀
Níbi ọ̀rọ̀ ṣàyẹ̀nà ṣàyẹ̀nà máa ń lò pé tó máa fẹ́ fẹ́ pé tó máa ti sùn láti fẹ́ ọ pé kò ní rọrùn fún òun pé bóyá kóun fi mọ fámìlì òun bí tí wọ́n campus sí. Wọ́n máa ń lò lẹ́bi pé kò ní rọrùn fún òun láti lè mọ fámìlì àbí kóun lọ bá pé káwọn máa sọ̀rọ̀. So wọ́n máa ń sábà ń lo kí ní dáadáa wọ́n máa
pé tó ń bá ti lọ bá táwọn bá yán sọ̀rọ̀ lòun fi mọ fámìlì rẹ̀.
so wọn kì í fẹ́ pé káwọn bóyá kó máa kí wọ́n ṣàfihàn fi mọ wọ́n fi mọ fámìlì òun fẹ́ wọ́n ṣàmà fẹ́ bẹ́ẹ̀ pé káwọn lọ bá direct, pé wọ́n máa bá direct
Ṣé kí wọ́n fi bá sọ̀rọ̀, kí wọ́n bàtà fẹ́ bá sọ̀rọ̀ tó fẹ́ fẹ́ àbí? Bọ̀tá bá ti bá sọ̀rọ̀ tó bá wọn tí wọ́n tọ́lọ́run gbà wọ́n sì béèrè fámìlì rẹ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n sì lọ sọ igi.
ní rọ̀ so ìjẹ́ wọ́n máa bá wọn sọ̀rọ̀ láàárín ara wọn wọ́n máa ṣe lọ sí lọ sí lọ.
Ṣé pé àwọn ọmọ fi mọ fámìlì ara wọn láàárín ọdún kan ọdún méjì àbí?
Wọ́n máa ń ṣe dáadáa dáadáa.
Mo rò pé tó ń sọ ni pé ṣé ká kún lọ bá obìnrin sọ̀rọ̀ direct bá wọn fẹ́ fẹ́ wọn, ṣé pé àwọn fẹ́ ràn yàn sí wọn. Ó lè bóbìnrin sọ̀rọ̀ direct pọ̀ fẹ́ fẹ́, ó sì lè ràn yàn sí ká ní ìwọ̀n nìyàn ní problem. But kọ́ sọ pé ọ̀fẹ́ fi mọ bóbìnrin yẹn ṣe jẹ́, ọ̀fẹ́ fi mọ fámìlì rẹ̀, ó ti orí bú ọ̀rọ̀ ni. Ó wá nítorí ẹ̀ ló fi máa ṣe kọ́ṣù, ó ti yé ló fi máa ṣe kí ni ọmọ fẹ́ obìnrin àfẹ́ ọ̀nà eléri ibu lélẹ́yìí kọ́lọ́mọsọ àwọn eléri ibu níbi tó ṣe yẹn kí ni lórí ibu ni. Ẹni tí máa mọtí mi títí mọtí kí ló máa jẹ́ mẹ́wọ̀n ẹ́ tọ́ níbi ọtí tí mo yàn lórí ibu ó lè má jẹ́ lórí ibu mi nǹkan àwọn ibi ọtí mu. Torí ẹ̀ ọlọ́ni wọ̀lá mùtàkìrínà àkàrà, ọlọ́ni nínú àwọn mùsùlùmí tó dá àwọn làwọn tí wọ́n ṣe kíni tí wọ́n èèyàn kọ́chìp, wọ́n èèyàn ọ̀rọ̀ kọ̀kọ̀. Àwọn mùsùlùmí tó dánù wọ́n èèyàn ọ̀rẹ́ kọ̀kọ̀, wọ́n ní yan girlfriend boyfriend. Torí èyí tó fẹ́ ṣe yẹn ọ̀dá. Torí ọba lọ fẹ́ mọ fámìlì rẹ̀ rọ́ nípa òkú lè mọ fámìlì ọ̀dà ìjọ ló ti wá tẹ̀lé lọ fámìlì rẹ̀ kan rí? Ẹ̀dá lóhùn. Ìjọ ló tẹ̀lé lọ fámìlì rẹ̀ kan rí? Ẹ sọ fún wa láàárín ọdún mẹ́ta tó fi mú fún ní skul tí wọ́n lè lọ́sọ igi. Kọ́dà téèyàn ó fi tọmọ ìyá obìnrin ó bí ogun ọmọ inú rẹ̀ tán fún yẹn gbà mí gan, ó ní mọ fámìlì rẹ̀ tán. Fámìlì tiẹ̀ gan ọmọ tán wo òkúrọ̀ yìí. Fámìlì tiẹ̀ gan sóṣe kí ni sọ ọmọ tán, àní ọ̀rọ̀ fi mọ fámìlì rẹ̀. Kí lọ fẹ́ mọ̀ ní fámìlì rẹ̀ ju ìyá rẹ̀ àti àbá rẹ̀ lọ? Àbí kí lọ ní mo wí? Ó sì lè mọ ìyá rẹ̀ àti àbá rẹ̀ lónìí kan sọ igi lónìí náà. Àbí tọ́ba lówó lọ́wọ́ lókù, ọgbọ́n àti ṣe kí ni? Àtijọ́ bẹ̀ jẹ́ ni ẹ̀sìn ìjàre. Tọ́ọ̀bá mọ̀ ìyá rẹ̀ àti àbá rẹ̀ rárá, tọ́mọ̀ yẹn bá tó lọ́kọ́ nì tí wọ́n rí pé ó ti fẹ́ máa late, tẹ́lẹ̀ wọ́n fi kíni, ó ti fẹ́ máa deal, ó ti fẹ́ máa kíni, fẹ́ máa deal, ó ti fẹ́ expire. Wàláì tọba ń nà sí báyìí tọ́ hàn tó ní ọkọ̀ mi bọ̀ wá náà nìkan wá sọ ìjì ní tọba tó wá rí pọ́nà rẹ̀ bá jìnnà ọwọ́ kan ni Ọmọ tó ti fẹ́ ẹ̀sọ́ yàtọ̀ ẹ̀sọ́ káwọn kan ti fẹ́ sí kí wọ́n ti fẹ́ di ẹrù sí wọn lọ́rùn. Ó ti fẹ́ di kíni? Ó fẹ́ di ẹrù sí wọn lé. Ó ti fẹ́ di kílẹ̀ mọ́ pé SBT sí wọn lé. Wọ́n rú ta lọ́wọ́ kan ni. Ọ̀nà kanu tó bá jẹ́ kéèkéè kọ́lá bí ó bá fẹ́ di SBT náà, kọ́lá kọ́ bá máa kàwé lọ́wọ́, tó bá dé àbá tó lówó lọ́wọ́ dáadáa, tó gbé jíìpù tó pàkẹ́ náà lé wọn. Inshallah. Kó tó dípọ̀ yọjú sí ààrẹ náà tó jẹ́ kọ́ jù wọn ní 10,000 kan náà. Fún mọ́mí 10,000, dáàdì ẹ̀ 20,000. Wọ́n kàn ní kó fún wọn pé kọ́kàn bí wọ́n fi sọdún. Ó ní ọmọ mi ọmọ rìnrìn. Ó ṣe kí ni? Ọmọ rìnrìn. Ọmọ dáadáa ni. Ọmọ dáadáa ni. Ó tún bọ̀ lásán. Àbá ọba tún wá àwọn aṣọ tó dáa tí àbá wọ̀ rí ọ̀sọ́jú kalẹ̀. Kọ́lá wọn ní rántí béèrè ókè rẹ̀. Ó kọ̀ rẹ̀ gan wọ́n rántí béèrè ó sèsì ni. Wọ́n fún ìyàwó. Wọ́n ṣe kí ni? Wọ́n fún ìyàwó. Máa ní kẹni ọ̀dà wọ́n bá tẹ̀wà lọ àti tálíkà náà lọ pọ̀ jù, ìyẹn ò ní kọ́ wá lọ sí náà kó sì máa wá dọ́gbọ́n kọ́ lọ fẹ́ mọ fámìlì wọn. Ò ní fámìlì tọ́ mọ̀ o. Obìnrin yẹn gan ò lè mọ́. Torí oríṣiríṣi wà náà máa ń yọ. Kí mo pé oríṣiríṣi kọ́lọ̀rọ̀ náà máa ń ṣe kí ni máa ń gbé wá. Wọ́n máa ń pààrọ̀ àyẹ̀ bí wà tí yẹn ń pààrọ̀ aṣọ ni. Lóbìnrin tó bá gba ìgbà yọ lóní tó ṣe kí ni. So ká tó wá níwọ̀ náà ni wọ́n náà kàn ṣe bí ẹni rẹ ni. Tóbìnrin bá wọlé rẹ̀ tán ní sọ ó ṣò kọ́lọ̀ rẹ̀. Lọ́wọ́ ṣe bí tọ́gì ọlọ́kọ́sọ wá mẹ́. Torí ẹ̀ ẹ̀ka ń tanra yín ni. Ẹni tó fẹ́fẹ́ gan ò lè mọ́ kátó wá lọ fẹ́ mú òbí rẹ̀. Ọlọ́kọ́sọ wá ń bẹ̀ ọlọ́kọ́sọ wá ń bẹ̀ o. So wá ní ẹ̀sẹ̀ jẹ́nu. Torí ẹ mọ́ àwọn tó ń lágbárí yẹn náà mọ́ lò mọ́. Náà ẹnìkan ti gba máìkì. Ṣé lábẹ̀rẹ̀ ni? Ọ̀yá.
Àwọn kan tó máa ń lo àwíjàre pé ṣèbí màmá ẹ̀ máa ń rí mi, ṣèbí bàbá ẹ̀. Láwọn obìnrin wọ́n yára gbàgbàkúgbà tí wọ́n máa ń lò yẹn wọlé.
Ẹgbọ́n wọn ní ẹlòmímọ̀ kí màmá rẹ̀ máa rí mi, bàbá rẹ̀ gan máa rí mi. Màmá lọ pọ̀ jù, àwọn rẹ̀ máa rí mi. Ìgbà tí wọ́n rí ọgọ́ tí wọ́n á ní ìlò igi tí má jọ wá rẹ̀ tó wá wáyá síwájú lé wa, ó tó mọ̀ kó ti ra lé. Alìmọ́lẹ̀ mi ó ní nìkáwò tó ní túnmọ̀ nù ó sì yé. Ìjà àwálé wa yí ń gbálé wa, wọ́n túnmọ̀ kó wọ́n ló ti ra lé wa nù. Ma wá rẹ̀ pẹ̀lú lánàá dúró, ó túnmọ̀ kó ti ra lé wa pa ọmọ tó ń sọ. Ìsọkúsọ ni. Ẹtún lẹ́rí mi tẹ́ mọ́ ń lò ẹlẹ́ náà tún lẹ́wọ̀n lẹ́rí. Ẹ́
Wọ́n ní tí wọ́n bá lọ bá ẹgbẹ́ daddy rẹ̀, wọn kò sí around àbúrò rẹ̀, wọ́n á lọ bẹ́ẹ̀ gbọ́n rẹ̀ pé.
káwọ́lẹ̀ ẹgbẹ́
Lọ bẹ́ẹ̀ gbọ́n rẹ̀ pé òun láìka àbúrò rẹ̀.
ẹlẹ́nu ìjẹ̀rẹ̀ jẹ́rẹ̀. Wọ́n ti láìkì ọmọ láti sin lọ. Wọ́n láìkì àbúrò rẹ̀. Ẹgbọ́n rẹ̀ ní dídájì rẹ̀ bá ń rí ọ, tí mọ́mọ́ rẹ̀ bá ń rí ọ, lókùn ìgbà tẹ́ ẹ̀ bá ti lẹ́ ẹfẹ́ jòkó, ẹfẹ́ ṣe kíni, ẹfẹ́ so igi, ẹ̀sọ igi. Sọmọ pé tọ́ bá fẹ́ rajà lọ́wọ́ èèyàn nísìn tọ́ lọ lè ná lọ́tún tọ́ náà lóṣì lóṣì mọ̀ kó fẹ́ rà. Tọ́ bá ti kówó kalẹ̀ tí ó ti lóhun ta àbọ̀n só ti rajà yẹn? Ẹ́ ò tí rà. Ọkàn náà ni. Ó ti ọkàn náà ni. Ọba ní kọ́lá ọba ní ọ̀n bọ̀ lọ́la gan tó ti kówó lé lọ́wọ́ báyìí kò sí kíni kí n ta fún ọba. Torí ẹni pé ọmọ anídìíkẹ́ ìjòkó wà tí bàbá kọlẹ̀ ní ó yìí mo fẹ́ kẹ́ ẹ ṣe. Kọ́lá bá mi yàtà rẹ̀ débi pé gbogbo bá náà ṣe ṣe pẹ̀lú ìyá inú ẹ máa lọ bára yín lọ, ẹ máa lọ tó bá yá àmọ́ ṣe kíní fún yín, mo ti mọ mo sáà ti rí ọ àbí? Sáà ti rí ọ, ẹ máa lọ ṣe kíní wọn lọ bára yín lọ. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé níjọ́ tó fẹ́ ta lé àbí níjọ́ tó fẹ́ ta dúkìá rẹ̀ gan kò léhùn ti rí ọmọ gbé lọ padà máa ọba tó wọ̀ tó mówó wá kò wí bẹ́ẹ̀ àbí? Ọmọ gbé lọ ní àbí wọ̀ ni ìbí wọ̀ ni mọ́mọ́ àdúgbò wa yìí máa gbé lọ. Kò sí bẹ́ẹ̀ o. Níbi ẹ̀sìn Ọlọ́run ọba tí wọ́n ti sọ ti ara wọn, tí wọ́n ní káwọn bá lè ká máa rajẹ́ ni wọ́n ti ní máa ṣe lọ. Mo ti mọ̀ yín ká máa A ní ìdí ká jòkó kẹ́ sọ̀rọ̀, kẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan jáde lẹ́nu. Kí ọ̀tún gbọ́ pé mo sọ̀rọ̀ báyìí kó sì lọ́wọ́ kí ni? Káwọn yóò sì jẹ́rìí sí a nídìí pẹ̀lú àníyàn pé tẹ́ fẹ́ ṣe yìí tọ́lọ̀ ní kẹsẹ̀ kí ni? Tọ́lọ̀ ní ẹ̀sẹ̀ lẹ́sẹ̀. Tí Yorùbá láàníyàn tẹ́sì jòkó kẹ lọ́rọ̀ tẹ́ sọ láàárín ara yín, ọ̀rọ̀ kí mo fún wọn níyàwó, èmi náà gbà gẹ́gẹ́ bí ìyàwó àbí mo gbà níyàwó. Sóti yẹ́rìsì tá a bá rí ọ̀rọ̀ yẹn káwọn èèyàn sì jẹ́rìí sí ẹ̀ tí ṣèyàwó ẹ̀ ṣe kí ni? Ẹ̀ tí ṣèyàwó. A níbi ọ̀rọ̀ yẹn dandan ni. Kí wọ́n ké dandan ni. Torí ẹ̀ bàbá rẹ̀ mọ̀, ìyá rẹ̀ mọ̀, ọmọ fèrè ààrẹ nù. Kọ̀bá jẹ́ wọ́n làbá tó ń kọ́ mọ́ ń ké wọ́n lọ sí kí ni? Bàbá yẹn ti máa tẹ́lẹ̀ pé máa fọmọ yẹn àmọ́ mi fún ẹ. Sórí rí sí yóò rí sí ọkàn yìí ni òun ìyàwó rẹ̀. Ó ti máa ń sọ. Àmọ́ bó ṣe ń parí pé òun ìyàwó rẹ̀ yẹn náà ẹ̀ tí jòkó kẹsàn pé kí ni pé mo fún ọ mo gbà á níyàwó. Kò tí ṣẹlẹ̀ á nídìí ẹ̀. Ẹ̀sìn ni. Ẹ̀sìn ni. Káwọn èèyàn sì jẹ́rìí sí báyìí. Gbogbo ẹ̀dá tí fàwọn yẹn lọlé ọkọ ti fàwọn lọlé ọkọ ẹ̀ náà ti jẹ́ ọpẹ́ lẹ́jù. Ẹ bá jẹ́ wọn dí o. Ó ti gbogbo ẹ̀dá tí láwọn obìnrin náà ti bàlágà. Ẹ̀jọ̀ ẹ̀jù wọn sílé ọkọ kọ́ ti máa lọ bímọ wọn lọ. Orí wọn lọ́la. Wọn kan wọn kan wọn ni ó tún wọn ní ọkọjá sí skul kan. Ó sí ara rẹ ní o. Kọkọjá sí yunifásitì kan. Ló bá dé kí ní òfìsì sọmọdé gbàṣẹ lọ́dọ̀ Ambode ni. Ẹ́ ṣé gbàṣẹ lọ́dọ̀ Ambode ni? Sọ fún mi. Sẹfọ́n wọ́n ní sẹ́fọ́n lọ́wọ́ yóò ti ṣiṣẹ́. Tóbi ní ọkọjá sí institution lóbìnrin ni mo ń sọ o. Torí pé ó yẹ káwọn tó síwájú yín ọkọ yín lọ́gbọ́n à ń sọ fún yín. Gbogbo àwọn tí àwọn ẹlẹ́yà tí wọ́n ti gba kínní yìí tí wọ́n níbo náà ti ń fi sàtífíkẹ́tì wọn ṣe èkúté ti jẹ mí inú ilé. Yọ padà tèlùbọ́ káyìn yìí. Ike lọ́tà èlùbọ́ lọ́tà káyìn. Ìwà àtàwọn tó lọ skul àtàwọn tí ò lọ skul ó ti yé ẹjọ́ òjòkó ṣọ́ọ̀bù ẹjọ́ mọ́ tajà ni. Lóbìnrin mò ń sọ ò ìsọkùnrin o. Kí mo pé àwọn yóò tún wá lówó lọ́wọ́ jù ẹ lọ. Ọ̀rọ̀ ní fẹ́ lọ tíìchì, fẹ́ lọ tíìchì ilé wọn fún yín bí tíìchì wọn. Ọ dájú pé èyí onígàrí lówó lọ́wọ́ jù yín lọ. Àbímọ parọ́ ní àbímọ ọmọ. Ẹ́ ọdọ́ lọ tíìchì ilé wọn fún wọn 10,000, 15,000. Ẹ́ 85. Wọ́n ní 85 ní ọmọ wọn. Ó sì lọ kàwé. Ọlọ́lọ́mọ yìí tí wọ́n ná ní kíní, ó sì wà lọ́wọ́ tó travel. Ọlọ́run tó ń san ní táàmù gan. Ẹ́ Ọlọ́run tó ń san táàmù kan yóò tó wá dẹ́sẹ̀ lọ́rọ̀ ẹgbẹ̀rẹ̀gẹ́ pẹ̀lú ìjáàbù. Ó tó wá ní wá tó sí inú ọrùn. Títà kan tó máa wá dá láàmú káàkiri. Ẹ́ ọgbẹ̀ náà ọ̀rọ̀ àti kéètì yẹn yóò fi tó lé ní kò tó bẹ́ẹ̀ yóò ṣe kí ni? Yóò tó lé ní àfi tí ò bá ní sẹ́sìn yìí ló kù. Láti Ìsìlámù yìí lọ fẹ́ practice o, wàá fi tó lé ní. Ìtókù náà ní fáàrí. Kí ló kù bẹ́ẹ̀? Fáàrí. Ayé sì ni ayé ní òṣèké ni ayé ní ó gbé. Kí lè wá ń wíṣ àsìkò tẹ́ ń wíṣ owó mu? Mọ́fúsára ti ń bẹ lára pé kóbìnrin kọ́ lọ sí yunifásitì lónìí àbí kọ́ lọ sí institution, mọ́fúsára yẹn ju kíni lọ, mọ́sálà ti ń bẹ lọ, wallahi alazim. Aburú tó wà ń bẹ ju kíni lọ, ojú dára bẹ lọ. Kíni lọ sí àní ọjọ́ bọ́ sí sílé ọkọ kó sì ti máa bímọ so kí wọ́n lọ́ọ́ ti máa rọ́mọ ọmọ rẹ̀. Ẹ́ kó lè ti jẹ́ wọ́n mọ́ ọ̀kan tó lọ lẹ́wọ́ dànù.
Wọ́n lè fi jẹun wọn.
Kó lè ti jẹ́ wọ́n mọ́ yóò ti lọ lè kọ́ máa lọ kọ́ máa lọ bímọ so. Wọ́n náà mọ̀rọ̀ ọmọ rẹ̀ inú rẹ̀ ọmọ dùn. Bóyá ilé tó ọkọ̀ láti jẹ́ bóyá yẹn ní ọ̀padà kọ́ fún ẹni àwọn dádì bàbá mi, àwọn dádì mọ̀mọ́ mi tó jẹ́ kí mọ́mọ́ mi ti wálé ọkọ. Mo fẹ́ ṣe dáadáa fún fẹ́ dá wọn lọ́lá. Fẹ́ ṣe kí ni? Àwọn tí ìjìmọ́ mi ó ṣe ìranù lélẹ̀ tí wọ́n jẹ́ kébò ti lọ lò wọ́n lòkulò. Yóò wá kọ́lé fún ẹ. Yóò ṣe dáadáa fún wọn. Yóò tún kún ilé tó ti kọ́ tẹ́lẹ̀. So ọlọ́mọsá ṣe dáadáa fún àjàre. So bí àárín ẹ̀sẹ̀ jẹ́ nìyẹn. Torí ẹ̀ àwọn tó jẹ́ ọmọ ẹ̀sìn ìsìn náà nù wọ́n ní ó tẹ̀sẹ̀ wọ́n ní lẹ́vù ní ọmọ ìsìn ló dìde nídìí ọkùnrin yìí. Àwọn tó jẹ́ ọmọ ẹ̀sìn náà nù. Fi àwọn aláìmọ̀kan lẹ̀ ní ọmọ lọ. Wọ́n ti lágbọ̀ọ́yé ìwọ dúnídùú alágbọ̀ọ́yé tiẹ̀.
Ayé kan pàtàkì lẹ́mìí ọkùnrin wa náà ni. Adẹ̀mbá yín rí sọ ọ̀nà tẹ́fì suppress ẹ̀. Àwọn ẹ̀rí sí ayé, àwọn àpèjúwe tá lè fún yín náà ni tẹ́lẹ̀ fi gbé kó lẹ́mìí mẹ́ o. Àwọn àpèjúwe náà ni yóò wà tó máa sáré, yóò máa sáré. Tọ́bá dẹ̀ ní pé yóò fi ṣe kíní kan ní tọ́bá dẹ̀ fọ́kọ ọkọ̀ sí ní ọ̀dà tí wọ́n bá tẹ̀ ní pé ó fún sẹ́, tọ́bá dẹ̀ lílọ ọkọ̀ sí kò ní lọ kankan. Sọ́wọ́n ní kọ́mọ́ lọ́kọ́ mọ́ ni. Kátẹ̀ lọ fún sẹ́ńtúláàsì, oníkọ́ lọ́wọ́ sẹ́ńtúláàsì pé ilé-iṣẹ́ tí mi bàbá dálẹ̀ ni mo ti ní kọ́mọ́ sí kíní kọ́mọ́ wá ṣiṣẹ́ àbí? Ọkọ́ dẹ̀ fọkọ́ ní kò ní lọ bẹ̀yẹn torí pé ibẹ̀ yẹn ti jìnnà jù náà mí ìgbádùgbò yẹn náà kò ní lọ. So pé ó tó padà wéṣì ẹ̀ náà. Ẹlẹ́ẹ̀kejì ni pé ibi iṣẹ́ tó fi sí yẹn náà ni wọ́n àtọkùnrin ní ìjọba ráàpù jù tó rọ́pọ̀kùnrin ní máa ṣẹ́ jù. Ọkùnrin mẹ́ kíni àwọn ní máa ń pọ̀ lẹ́nu ṣẹ́jù náà. Wọ́n àtọkùnrin ní ìjọba ráàpù lọ́pọ̀lọpọ̀ gbà. Mọ́fsára mi tún ní wọ́n bẹ̀rún ọlọ́ni wọ́n kọ́ nínú fi bòyó ti kún náà wọ́n àtàbàrọ̀jìnà tàbàrọ̀jà ní jàrílẹ̀ yàtì wòlá. Ọlọ́ni mo gbélé nínú lé ní wọ́n gbé ẹlọ sí ṣọ́ọ̀bù fún wọn ládùúgbò kan máa ṣe business. Ó ti yé iṣẹ́ tí wọ́n nìyẹn kọ́ndẹ̀ máa lọ àmàlà fún yín. Ẹ̀gbọ́ ẹ́ bó jẹ́ nìyẹn. So ọlọ́mùsà sọ lẹ́nu rẹ̀ náà.
Ìbéèrè ilé tí èèyàn gbé, bóyá ẹni wọ́n ń travel, ó sà wá sí ọ̀dọ̀ àbúrò ẹgbẹ́ ṣàkóso inú ilé yẹn, wọ́n ṣe bẹ́ẹ̀ni síbẹ̀, ẹ̀yìn ìkúlé yẹn sàárè wà ń bẹ̀. So àwọn àwòrán tó wá wà nínú ilé àbúrò ẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa ṣe ìyàwó lè ní òwúrọ̀. So lè máa so wọlé.
Ilé tí sáré bá ti wà, a lè máa kírun bẹ̀. Àmọ́ fúyẹ́ tó bá jẹ́ pé ẹ̀yìn lọ bá wà tí èsì wájú, àmọ́ kọ́ dáa kí mùsùlùmí ọmọ gbalé síbẹ̀. Torí gbogbo ẹ̀ náà ni ó léwu. Ọlọ́ni wà láti sọ́lọ̀ anábìnrin wà láti sọ́lọ̀ ilẹ̀ kòbó, ẹ má kírun níbi kọjú sí sáré wa. Wà látẹ́jì alùmọ̀ ẹ̀yẹ bòyó takún mọ̀kọ́ àbẹ̀rẹ̀, ẹ má sọ lẹ́yìn di sáré. Àwọn ti sin òkú sínú kọ́mpáǹdì kan ní ibẹ̀ yẹn ti di tẹ́. Sídàkẹ́ wó kú yẹ kó mẹ́ àbí kẹ́ wúlé yín. Tí wọ́n fẹ́ fi ṣe tẹ́, but òkú lọ yẹ kẹ́ wú torí kókò wá bá níbẹ̀. So inú ilé yẹn ni kò bá mu. Bọ̀ tó bá jẹ́ pé kò bá kọjú sí wa, ó fúyẹ́ káwá sì gbìyànjú títí táàfì tètè kó lé yẹn táàfì ní gbalẹ̀ síbẹ̀. Torí ọba fẹ́ gbalẹ̀ lẹ́kọ̀ọ́ ìwó létí kò bá sí sáré ń bẹ̀. Ẹlòmísì ni ó ti gbalẹ̀ tán kó tó di pé wọ́n wá sin òkú síbẹ̀ lára fìtínà táwọn rí ń lù wá inú. So kọ́lọ́kọ́ sọ ẹ̀mẹ́ tó bá ti rí bẹ́ẹ̀ ti gba kò di jáde torí kọ́mọ́ di pé wọ́n mọ̀ wá sọ gbogbo náà fìlà rẹ̀ nù. Ẹ gbọ́, anábì tó ní ẹmọ́sọ̀ lẹ́yìn dé sáré ọmọ tó rí kọ́ máa jẹ́ pé ìrùn rẹ̀ wà lọ sí. Inú yóò tó kíni ìrùn yóò lọ sí kọ́ máa lọ jẹ́ bẹ́ẹ̀ torí ó fi ń da kò sí kíni. Tó bá kọ́ bá fèsì sáré náà ò nírun náà ò nírun. So kọ́ máa di pé ìrùn rẹ̀ ó tó mọ èyí tí ó wà lẹ́gbẹ̀ẹ́ náà ní kọ́mọ́ lọ wá bòmí gbàlẹ́ sí. Ọlọ́run níjà kan àdéhùn yẹn o. Ẹ bá a sàmì dáadáa. Torí pé owó téèyàn fi gbalé ní kò easy. Owó téèyàn fi ṣe kíni téèyàn fi gbalé kò easy. Nígbà téèyàn wá kọ́ nílé kí ìpọ́dún méjì ìlànà tó bá tó kú ọba tó ń sin síwájú ilé bódà tó máa kó lọ báyìí. Bódà tó tẹ́ owó tó fi gbalé mi. Èyí tá a dájọ́ gan ọdún 5 la fi dájọ́. Ká tó rí gbà. Wọ́n tún yára kún ní àtúnwá kó débẹ̀ tán láàárín ọdún méjì, ọdún méjì kì í pè tán láàárín tó ṣe kí ni wọ́n tún kún wọ́n tó sí síwájú ilé. Subhanallah. Ààrẹ fẹ́ sí náà ọba. Ààrẹ kí náà ìrìnú lé kọ̀sọ́kọ́ta fẹ́ dà. Ọlọ́mọsá sọ wá mẹ́rù ẹ̀ sàmí. Ó sì wọ́ bọ́sà yóò kù sọ́wọ́ rẹ̀ èmi ń bẹ lọ́wọ́ ọlọ́mọsá sọ mi ń bẹ́ o. Ó ti yé torí pé mélòó mo tí ì rí tẹ́lẹ̀ tí ó tún mọ́ wá dáàmù. Lọ́wọ́ sọ wá mẹ́ ọlọ́ta láàlọ́.
Irú
Ẹgbẹ́ mike.
irú ẹni tó já sí pé ilé tó jẹ́ now tó tún tẹ̀ kó lè rí dáadáa torí nǹkan tó ṣe èèyàn gangan. Àbùwà ilé tí wọ́n kọ́ sílé. Àyè kan wà tó ń filẹ̀ ńbẹ̀. Àwọn àbúrò bí àyè yẹn space tó kù wọ́n fi bẹ̀rẹ̀ lẹ̀ sí lókè ilé olókè ni wọ́n tó tí wọ́n ṣe ṣe lólókè náà wọ́n kọ́ bàbẹ̀ wọ́n fi bẹ́lẹ̀.
Àwa máa ń gbẹ nǹkan síbẹ̀ dárí tó bá ti dé kí ní ẹ̀ka
Wọ́n kàn kọ́ ògiri lásán.
ilé ni, but tẹ bá ń bọ̀ láti ta ṣe wọn fi ká lọ pé bí wọ́n ṣe máa ń ṣe àwọn bára àwọn àfa oníṣúfì jẹ́ pé ó máa ó kùn síta, jẹ́ pé àwọn kan ọmọ àmọ́ fíṣítì wọ́n kàn ṣe bí arìn báyìí síta yẹn kò tẹ́ bá wà tẹ̀ máa wọnú wọ́n kàn ṣàṣìlẹ̀ yẹn, but akéré àwọn
Téèyàn máa rí. Àmọ́ ara ilé náà lọ́wà
ara ilé náà ló wà bọ̀ tó bọ́ sí fàràǹdà ìta.
náà. Náà.
Àwọn máa ń bẹ̀ nǹkan síbẹ̀ àbí ká máa ṣe nǹkan bẹ́ẹ̀ tó bá ti bá gbé nígbà tó bá ti dàgbà wọ́n á wù. But àmọ́ ọ́sùn wọn. So wọ́n ti wá sọ fún àwọn dábàá àwọn pé táwọn fílẹ̀ yẹn o, ibẹ̀ làwọn fẹ́ kí wọ́n sí àwọn sí. Definitely, ìgbà tán kú, àwa oníbi tá a ní agbára wọn. Tí a bá tẹ̀lé agbára àwọn wá dín nínú àwọn tí wọ́n ti bí. So ibẹ̀ náà ni wọ́n sí wọ́n sí. First àwọn náà tún kú àwọn ọmọ ẹ̀fọ́ yarí pé kán sí wọ́n sí ibẹ̀ ni. Àbúrò wọn tún wọ́n tún takú náà. So ilé ò ṣe é má lọ.
Ó tẹ̀ ti di tẹ́sámù.
Bẹ́ẹ̀ sí ní ilé kan wọ́n fẹ́ ṣe ìbáàdà. Bọ́kùnrin bá lọ́wọ́ lọ mọ́ṣáláṣí, obìnrin ń kọ́. So bó bá jẹ́ tí ò lọ mọ́ṣáláṣí lóru náà, gbogbo àwọn kìíní yẹn. So àwọn pé àwọn ibi tó jẹ́ yàrá tó bọ́ sí ọwọ́ ẹ̀yìn yẹ́nyẹ́ àpárá àwọn asáìsá àwọn ọmọ yàrá sí ẹ̀yìn, ṣùgbọ́n àlẹ́ yẹn náà ni ó ṣì wà. So àìlọlé àbí many things látara pé ìròrí correction ṣe fáwọn tó kù tó jẹ́ ara gbogbo èèyàn. Kò dẹ̀ sí gbogbo tí a fẹ́ dé sí tí wà dé sí ibẹ̀, ọgbọ́n èèyàn lè dá.
Ọlọ́wọ́ kọ́ àmọ́ sí yẹ́rẹ̀ sọ gbogbo àwọn tí náà bẹ̀. So ń tọ́ dájú fún yẹn ni pé èèyàn fẹ́ lọlé, èèyàn sì fẹ́ lọ sàwọn ojúṣe mi. So irú ẹni yẹn ni tọ́ dájú kó ṣe kọ́ ara wálé kàrẹ́ǹtì ládùúgbò tí ó máa dé sí. Yọ́dẹ̀ máa ṣeré nínú kọ́mpáǹdì wọn látàárọ̀ dàlẹ́, tó bá dalẹ́ yọ lọ sí gẹ́ni, yọ lọ sùn síbi tó bá rẹ̀ǹtì. Nítorí lè dá ọlọ́gbọ́n torí pé kò lè wúpẹ́ torí pé òun fẹ́ ṣe dáadáa kan kó tó máa wá fi ṣe ọlọ́wọ́n bàálà. Wọ́n látẹ́jẹ́ àlọ́ ìbò yóò takún mọ̀kọ́ bí ara nábì sọ àdísọ́lá láàfíà ni. Wọ́n látún sọ lọ ilẹ̀ kòbóòrì lànàbì sọ àdísọ́lá láàfíà ni. So àwọn afárẹ́ mọ̀ sọ pé táwọn fi lè ti gbé sàárè kan síbi eré ilẹ̀ kan báyìí, gbogbo ilẹ̀ yẹn ti di kíni, ó ti di mọ́pàá. Wọ́n jẹ́ pé lára plọ́ọ̀tì ilẹ̀ yẹn náà ni ibi tẹ́ ara náà nù. Àwọn táwa nílẹ̀ yẹn láwọn gbé sàárè kan síbẹ̀ gbé ti di kíni, mọ́pàá. Ìsídàká gbé òkú yẹn jáde àbí ká fílẹ̀ kí owó rẹ̀ wọ́n jẹ́ ìtẹ̀sìnkú. So now a lọ mú lẹ́sìbì kan ní ìyẹn kọ́ ni ó máa ní kíní akàsì gbìyànjú nù. Níta lè fi mẹ́rí bọ́nà ní ká fìbẹ̀ẹ́lẹ̀ àbí kí kọ́ bá jọ ọ̀sán ká máa lọ kírun wa ní ìta, kí obìnrin náà mọ́jáde lọ kírun rẹ̀ ní mọ́sálásí ń ta, àbí kọ́ wálé ẹ̀kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ lé wọn kọ́ máa kírun bẹ́ẹ̀. Ibẹ̀ sìn wa ni àròjù fi hàn náà ni. Ẹ̀sìn wa ni àròjù fi hàn náà ni. Wọ́n bá fẹ́ sọ wá lẹ́nu, kí wọ́n sọ wá lẹ́nu. Wọ́n sọ yẹn lẹ́nu torí ayé. Ó bá jẹ́ pẹ́sìn wa ni àwọn fẹ́ yà chief kákà máa fi yẹn sẹ́mi tí máa jẹ́ kọ́ rọrùn gbà mí nìyẹn o láti rí ibi tẹ̀ lódodo. Gbà mí ní àwọn fẹ́ ìfisọ́mọ̀sọ́mọ́ kí wọ́n sọ lẹ́nu, wọ́n sọ lẹ́nu. Sẹ́sọ́kì sọ lẹ́nu yẹn ní a nílò gbọ̀n fílẹ̀ o, ṣòkòtò wo ní tó lẹ̀ o. Àmọ́ la pé à ń gbà mọ́ra ẹlòmíì nísìnyí tí òfin nínú gbọ̀n fílẹ̀ tí fi ṣòkòtò fílẹ̀ ìsọlẹ́nu yẹn ní sáwọn. Bẹ́ẹ̀ làwọn kan tó máa dé bá wa lónìí nínú àwọn ọ̀rẹ́ sin wa tó ṣe pé à níwòsàn lẹ́nu wọn. Bẹ́ẹ̀ kí lèkejì láti máa lọ kírun, á máa lọ kírun bẹ́ẹ̀. Gbọ́dọ̀ ti dòrú tọ́lọ̀ máa ń rí nẹ́fílà yẹn pàtọ́lọ̀ wọn ti ní agbélé. Á fi nẹ́fílà rẹ̀ láàrin ọ̀sẹ̀ méjì tá fẹ́ lò àbọ̀sẹ̀ kan tá fẹ́ lò. Ọlọ́run kára rà nù. Torí ta bá kí ni àwọn kọ́ ni pé tó bá gbé wájú lọ́wọ́ àná, ìyẹn kọ́kọ́ ti takò òfin ànábìwá Muhammad. Tí bá ṣe wájú náà ni ó ní ẹmọ́ sílé yín ní sàárè, wọ́n ti wá sí ń sàárè nìyẹn. Ó ti sí ń sàárè nìyẹn. Ká ní ẹ̀gbẹ́ lọ́ba wà ní, ó sì ní ẹmọ́ sílé yín sàárè. Ẹ̀yin kọ́ lẹ sí lóòótọ́ bọ̀ tẹ́ ń kírun bẹ́ẹ̀ ni. Àti kí nìyẹn ni ó ní èèwọ̀ nu. Lóòótọ́ àwọn afáàmọ́ sọ pé tẹ́ bá kírun ní tẹ́ bá ti kọjú kọ sàárè, kọjú kọ sàárè pé irun yẹn ni ìyẹn lè má da padà, àmọ́ ní tó ṣe yẹn ọ̀dà iṣẹ́ àràmù ló sì. Àmọ́ bá kó bá dájú kọ sàárè ni ṣé kàgbá ní pé dandan kọ́ da padà láwọn afáàmì pé yóò da padà bá dájú sàárè, yóò dàrún yẹn padà.
Ẹ má bínú, mo tún rántí ní kan Wọ́n á pé ibi téèyàn ara lé ẹ̀ lóòótọ́ tó jẹ́ ara lé ẹ̀ náà rẹ̀. Ìrẹ́ pé èèyàn wò pé kò sọ́gbọ́n
Ara lẹ̀ gẹ́gẹ́ la nídìí. Ara lẹ̀ yẹn.
ilẹ̀ yẹn ilé yẹn náà, èyí tó jẹ́ òkè tó jẹ́ fàrándà òkè tó bọ́ síwájú ẹ̀, bọ̀ sí ara ilé yẹn ní àbára ilé yẹn náà ni.
Ee. Ee. Ara lẹ̀ náà ni, ara lẹ̀ náà. Mo sọ pé ilẹ̀ gẹ́gẹ́ la nídìí. Kò bá jẹ́ pé yẹn lọ kí lẹ́lẹ̀. Wọ́n pé wọ́n jẹ́ pé ara lẹ̀ yẹn, ilẹ̀ yẹn tí ń jẹ́ ilẹ̀ ẹni tí ó ní àbí ẹni tí wọ́n ní kó wá sàárè síbẹ̀, ó ti jẹ́ ókùnmù kan ni. So ti yé ìtànìlì nìyẹn. So ìdájọ́ lápẹjúwe nísìn, àwọn afágbà pé mẹ́yàn bá wà ní àlọ́ lábẹ́ yẹn, tó bá sọ étíkáfù yóò ní étíkáfù. Ó ti yé ara mọ́sálásí náà ni. So torí pé bíbà yìí tí wọ́n ti pè lẹ́yìn ní mọ́sálásí, wọ́n ti gbogbo àárín ní kíni mọ́sálásí, ibi tí wọ́n pè ní mọ́sálásí nù. Àmọ́ gbogbo eléyìí wọ́n ti pàpẹ́ kíni mọ́sálásí tó bá ṣe étíkáfù ní àlọ́ lábẹ́ yóò ní étíkáfù. Wọ́n kẹ́ ẹnu ọ̀nà mọ́sálásí ò débẹ̀, kò fẹ́ débẹ̀ yìí nǹkan ní tani. So torí ẹ̀ ni pé ó fi ń dá kéèyàn ó tíra láti kí kẹsí yẹn ọ̀hàn jáde láti bẹ̀yìn. A lè ṣe kíní yìí o. Ó ti yé àlè máa kírun. Wọ́n fi làtà lọ́mọ ní àríyàn ń ta ká máa yẹn. So tàbádẹ̀ dé ọ̀sẹ̀ méjì àrírí nẹ́fìlà yẹn nù létọ́ ọlọ́nkádàrà bẹ́ẹ̀ ni. Ọlọ́nkádàrà bẹ́ẹ̀ ni. So àmọ́ tó bá lọ kírun tàkọ́lá ìyàwó wa kọ́mọ lọ kọ́lá kí mọ́lá sí ọmọ sí ní àdúgbò kí àwọn ọmọ lọ kírun lẹ́kejì. Tó bá rí bẹ́ wọn kí àárín yìí àwọn tó bá dé ìbàyí kọ́lẹ̀ lómìnì ó lè padà máa wo pé à ìsọlẹ́nu kìíní ń jẹ́ fún wa. Tí wọ́n bá kú àwọn tó wà ń bẹ́ kún bẹ́ wọn ní sẹ́lómì kún mọ́. Tó rọ́ ti rí pé kíní yìí ń di sọ́ba àwọn kan ẹlòmíì kan yọ́kàn wà nú sẹ́yìn ni pé wàhálà táwọn ọmọ yìí sí pọ̀ jù. Pé wọn kì í lè kírun nítorí wọ́n ti jẹ́ ká sí òkú mi síbẹ̀ bá àtẹ̀lé ìwé tó wà mẹ́. Tọ́lọ́ bá sí yẹn lórí ẹbí ni ó yẹ kí wọ́n wú gbogbo wọn ni. Kí wọ́n gbogbo wọn. So èèyàn lọ dájú àmọ́ kọ̀rọ̀rùn wàhálà tó ń fi dálẹ̀ fún yẹn yóò ju kíní lọ. Kọlọ́mà kọmọ́sà sọ wà mẹ́ tọ́ àti délẹ̀ bá ọlọ́mọ́sà sọ wà lẹ́nu rí ọlọ́mọ́sà gbàdúrà wọn. Àwọn á ṣe bó ti béèrè tiẹ̀? Ọ ti béèrè. Ọlá pé òun ti ní ìbéèrè lẹ́tẹ̀lẹ́ àtẹ́kẹ́ta ń dàdó ọ̀yá.
Ìbéèrè mi pé ó ṣẹlẹ̀ sí èèyàn kan kò kí sọ̀látù asr, tó ó gbàgbé tó wá kí Maghrib, àti wá kí Maghrib tán wá rán létí bá òun àti kí asr, tó kí ló máa ṣe? Tó wá ṣẹlẹ̀ sẹ́lòmíì pé kò kí asr, àsìkò tó wá ń kí Maghrib lọ́wọ́ ẹ̀, òun rántí pé àwọn tí kí òun asr, òun mọ̀ nǹkan tóun máa ṣe, òun kọ̀ kí Maghrib rẹ̀ òun ẹ̀ṣẹ̀ wá ń gbé.
Ẹni tẹ́lẹ̀ kejì yẹn kọ́dà níyàn asìrì lẹ́yìn àwọn jẹ́ kí wọ́n lóbi kó kásìrì lẹ́yìn wọn. Ẹni tàláwọ̀ kọ́ yẹn kọ́ padà kí asìrì lẹ́yìn bàtọ́ ti kí wọ́n lóbi tọ́tọ́ ti sálámà. Ó ti kọ́ sáré kí asìrì lẹ́yìn báyìí. Ó ti
Ẹlẹ́ẹ̀kejì yẹn, òun ò mọ̀ nǹkan tóun máa ṣe, òun kàn lọ kí Maghrib sílẹ̀.
ẹ̀yìn àní tó bá di jọ́ mi sí kó bá wọn kí asìrì, ó kí wọ́n lóbi kó kásìrì lẹ́yìn àwọn tó kí wọ́n lóbi. Ó ti ọlọ́mọsá sọ wá lẹ́nu rí ọlọ́mọsá gbàdúrà kí tó ní àní àwọn ìkan láti fẹ́ bẹ̀rẹ̀ tí ń lè dáhùn.
Ẹni tó kí Asri lẹ́yìn Maghrib,
Lábẹ́.
Kí ló dé? Wọ́n fẹ́ lo àrọ́nì àwọn ilé ìgan ti fẹ́ bẹ̀rẹ̀ tí pẹ́ tá dáhùn.
báwo ló ṣe máa ṣe?
Ìyẹn di pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́mọsá sọ wá lẹ́nu rí ọlọ́mọsá gbàdúrà wa. Gbogbo táàfẹ́ ọlọ́mọsá sọ fún wa. Ọlọ́jà ayé wọ́dà, ọlọ́jà ọ̀run wọ́dà, ọlọ́mọ́tò lè pa ayé wọ́dà kọ́ bọ̀rún wá jẹ́. Mọ́tò lè pọ̀run wọ́dà kọ́ balẹ̀ ayé wá jẹ́. Ìkíní kejì méjì méjèèjì ọlọ́mọsá jẹ́ méjèèjì ó tó fún wa. Ọlọ́jà kan sọ̀rọ̀ Ọlọ́run ọba àlá. Ọlọ́run àbíọ́ ẹ̀sìn mọ́sàfẹ́rọ̀ wá lọ́rùn jù báyìí lọ. Ẹ̀sìn ọlọ́mọsàfẹ́rọ̀ wá lọ́rùn jù báyìí lọ. Ọlọ́mọsàfẹ́rọ̀ wá lọ́rùn jù báyìí lọ. Ìkìláàsì tó fi ń gba mọ́sàjòkó rẹ̀ fún wa ń bẹ̀. Láti kò sọ Ọlọ́run ọba àlá. Mọ́jà á mọ̀ padà sí aburú ní ẹ̀sìn yìí o. Mọ́sàjà á mọ̀ padà sí ìgbà nídìí ọ̀rọ̀ ayé wa náà. Ọlá tóbi Ọlọ́run ọba àlá. Àwa bí Ọlọ́run àlàáfíà ètò pé yìí mọ́sàsẹ́fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àlàáfíà ètò pé yìí mọ́sàsẹ́fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlá jẹ́ kò sọ rẹ̀. Subhanakallahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.